O, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o, ṣọwọ́ òru o. Ẹ káalẹ́ everybody o. Ẹ má bínú pé a pẹ́ wọlé. Èmi gan rò pé máa free lénìí ni. Today was supposed to be my off day, but then torí pé wọ́n wà short, so I just have to cover. Ẹ káalẹ́, ẹ káalẹ́ o. I can see some people there. Please write something. Good evening, everyone. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, ẹ káalẹ́ o. I want somebody to write something. If you can hear me, please. Ẹ káalẹ́ o, ṣé ẹ̀ ń rí wa? Òkìkíọlá Adéyẹ, you are the first person to comment. Ó dàbí pé wọ́n ti ń bù wá so or what? I can't see. Olúwawo Abidjan Ọ̀jẹ́ Péjú Awógbilé, ẹ káàbọ̀ sá o. Welcome, Miss Mario Thompson. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí tó bá ṣe bẹ́ ṣe ń wọlé. Okay, you can see me. Okay. Ẹ káalẹ́, ṣàlàáfíà ni. Torí pé mo promise yín ni o, because I'm supposed to just go and have a rest. But torí pé mo ti promise yín. Usman Adéjọjà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ everybody. A kí yín o. A kí yín, a kí yín. I can't see number of people there, but here it's saying 16. Ẹ yọ, ṣó correspond lọ́dọ̀ yín? Ṣó correspond lọ́dọ̀ yín? Àlàó Tìjání, ẹ káàbọ̀ sà. A kí gbogbo ilé o. Ẹ káalẹ́ everyone. Ẹ káalẹ́, ẹ káalẹ́ everybody. Welcome everybody. Afolabi Alaba, welcome, welcome. He's saying 20 on your side. He's saying 14 on my side. Okay, oh, anyhow, anyhow. And even the one that I did yesterday is still showing 72. The one I did yesterday. Sure, I know. Ẹ wo, ibi tẹ́ bá kíkà bọ̀dé, wàhálà tí yín nìyẹn. Yorùbá first, welcome. Ààrẹ Adé Ọládébọ̀ Àkànfẹ́ Akeem, welcome, sir. Ẹ káàbọ̀ everybody. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọbáfẹ́mi Adébáyọ̀. Ẹ bá mi pín, ẹ bá mi pín. They no wan hear am, they must hear am. They no wan hear am, they must hear us. Ṣẹ́rí ìjọba kàn fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn people yìí ni o. There is something going on with these people that ìjọba kàn fi ojú wò like nothing is going on. There is a lot going on under G there that even we that are talking, we don't know. Christopher Gbenga, welcome. There nǹkan kan go on láàrin àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ Álímì yìí, nǹkan kan go on láàrin wọn tá a mọ̀. And ìjọba dẹ̀ ń fi wọn, it's like they are thinking, ah, it's a normal normal thing. This is not normal o. Nǹkan táwọn people yìí ń ṣe kò normal o. Ẹ wò ó, wọ́n fẹ́ kọ́lé fún ìyá Ọ̀ṣun, wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí fún ìyá Ọ̀ṣun. Òkútagídí at the same time is telling ìyá Ọ̀ṣun to continue in the Ọ̀ṣun business. Ẹ jọ̀ọ́, ṣáwọn people yìí gbádùn? Ṣán gbádùn? So wọ́n believe pé tí àwọn ò bá tiẹ̀ kọ́ gbogbo ilé ayé fún ìyá Ọ̀ṣun that somebody is going to stop to expose them. But no, we must continue to expose them. We must continue to liberate our people. Kò yé yín? We must continue to do it. Bóhùn wọn kí wọ́n kọ́ ilé alájà 14 fún ìyá Ọ̀ṣun wọn. It doesn't change anything. It doesn't change what we are going to say or what we are going to do. We are going to expose them. These are far people. Ah, no, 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 no. We must expose them. It is our duty to expose them. We must expose them. Ẹ káàbọ̀, Mr. Olashoju. We must expose them. Let them continue in their jagbajantis way of life. Mọ́. We must continue to do what? We must continue to expose them. A máa expose wọn. Aṣímọlówó Ifáṣèyí, ẹ káàbọ̀.
What do you mean what? Mr. Kunle Ọláṣọjú. Ṣé mi ò pé dáadáa ni? Ẹ má bínú. Ẹ fà mí sórí ẹ̀. Ẹ fà mí sórí ẹ̀. Wọ́n believe pé tí àwọn bá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo òṣì yìí, that is the dumbest thing anybody can do. You want to take money to entice somebody, all those audio things. Ẹ wò yìí tó lóun kọ́lé sí Nàìjíríà. So I build my house, yeah, and then I'm showing people house, and I have to go to the side bedside drawer to be removing. Mo fi pistol síbẹ̀ tí mo fẹ́ yọ jáde ni. You can see how dumb they are. You can see how dumb they are. So I build a new house now and I want to show people, and I have to go to the bedside drawer. Màá máa ṣí bedside drawer pé ẹ wo àṣẹ̀ṣẹ̀ kọ́ ni o, àṣẹ̀ṣẹ̀ àwọn eléyìí. Who does that nonsense? Ẹ ti kórìí wọn pé Táíwò Adéfúnni. Yes, so we must stop them o. Akins bàbá, ẹ má bínú o. Bàbá wa Ifá ń ṣe kísà, mo rí yín sà o, ẹ káwọ̀ sà o. Mò ń fọgbọ́n ṣe ẹ̀ ní o. Mò ń fọgbọ́n ṣe ẹ̀ ní o, ẹ má bínú o. Torí fóònù yìí mo fẹ́ lò láti fi ṣe nǹkan tí mò ń ṣe, and I have to use it to share. Tẹ́ bá tiẹ̀ ṣe, tẹ́ bá share fún wa, a ṣáà gbọ́dọ̀ share fúnra wa. We are sharing, sharing, sharing. We are sharing. I have one more page to share too, and then we can go straight to the point. Kò yé yín sìn. I have one more to share too, and then we go straight to the point. Ẹ káàbọ̀, ẹ má bínú o. Mr. Abiodun Ajibosha, Ayọ̀ọ́lá Àdìsá, Báyọ̀ Ṣónẹ́yẹ. Tí mi bá porúkọ yẹn, má bínú o. Àwọn orúkọ tí mo rí ni mò ń pè o. I know there are people there, 58 lọ́dọ̀ mi bí báyìí. So let me share and let us get started. Alufulani, wọ́n ló jalè. Wọ́n ní ó jí Rolex wristwatch. Wọ́n dẹ̀ wá wá sórí Facebook, wọ́n máa bùgá fáwa, wọ́n máa bùgá sí wa. Àwa tó jẹ́ pé salary earner ni wá, wage earner ni wá, tí à ń ṣiṣẹ́ bí ẹni máa kán lórí kán lẹ́sẹ̀. Òṣìyẹmí Adébùkọ́lá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ everybody. Wọ́n á máa ṣàkọsá wa, wọ́n á máa show audio properties and stolen properties. Wọ́n á máa jẹ́ kí àwọn èèyàn máa wò wá bíi pé ọ̀lẹ là wá. No, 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 you cannot do that. A gbọ́dọ̀ tú àṣírí yín ni. Ibikíbi tá a bá ti rí pé ẹ ṣe nonsense, a gbọ́dọ̀ tú àṣírí yín ni. Èyí tó pẹ̀rẹ̀ ní bàbá ń Bàrígà, could anybody, ṣéèyàn kan tiẹ̀ rórí ni pé bàbá Bàrígà yẹn á máa ṣoògùn? The way tó ṣe jáde, tó ń ṣe bí afúnma, bíi pé ọwọ́ òun ti mọ́ jù, he is the cleanest person. Àwọn ò mọ nǹkan tó ń jẹ́ àwọn ọmọ nǹkan tó ń jóògùn. Baálẹ̀ Ìtúmẹ̀kọ́ Alihaji Abe, ok o, ẹ káàbọ̀ sá o. Olúwafẹ́mi Adédìran, welcome everybody. Adékúnlé Olúwafúnmiláyọ̀, welcome everyone. Welcome. I greet you all. Thank you for coming on this program today. And láì fi ọ̀tá pè, láì ṣe waste time. Let us go straight to the point. This audio that I'm going to play, audio tí mo fẹ́ play yìí, òun ni audio tí Saheed Shittu tó fi accuse, I mean, lórí Saheed Shittu show, Alufulani wọ́n accuse ẹ̀ wípé nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe. So nǹkan táwa ṣe ń play audio yìí, tá a ṣe fẹ́ play audio yìí, Àyànníyì Abíóyè, ẹ káàbọ̀. Razak Àtàndá, ẹ káàbọ̀. Báyọ̀ Ṣónẹ́yẹ, mo ti kí yín lẹ́ẹ̀kan yà, ẹ káàbọ̀. Àwọn nǹkan tí wọ́n sọ làwa fẹ́ kí public gbọ́. Alufulani lè debunk ẹ̀ tó bá fẹ́, kò dẹ̀ jẹ́ anybody, kò jẹ́ wá ní debunking, but tí àwọn èèyàn bá ń hu ìwà tí ò da láwùjọ, tí wọ́n dẹ̀ ń gbéra wọn bíi pé they are just too nice and too this and that, we are supposed to be letting them know that the world knows their secrets. Olúlẹ́yẹ, ok, má bínú, Olúlẹ́yẹ Ebenezer, ẹ káàbọ̀.
So nǹkan táwa ń ṣe nìyẹn. Mehmet Depsy Afọlámi, welcome, bros. So Alufulani máa ń ṣe bíi pé òun lòun mọ ànábì jù, òun lòun clean jù, òun ni àáfàá kan tí ọwọ́ ẹ̀, there is no stain in his hand. A dẹ̀ rí pé èmi gan rí, apart from people telling me pé ó ṣe báyìí, ó ṣe báyìí, mo mọ̀ ní pé kò kí ń ṣèyàn kan tó dáa. Mo mọ̀ pé apanimáyọ̀dà kan ni, kò yé yín. So à ń play this audio, a sí ńbẹ̀ ńgbà tí kíní yìí ṣẹlẹ̀. A kì í ṣe witness nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀. Àwa dẹ̀ rí fídíò yìí níta ni làwa ṣe fẹ́ play ẹ̀, kò yé yín. As seen on Facebook, we are going to play it, kò yé yín. So kí Àlùfùlání má believe wípé maybe irú ìtí wọ́n ń ṣe pẹ̀lú bọ̀bọ̀ yẹn, òun náà fẹ́ ṣe pẹ̀lú everybody. As seen on Facebook, as seen on social media, that is why I am playing anything on social media. Everybody has the right to play it. Thank you. Ẹ jẹ́ ká go straight.
Fúlàní mi, ọ̀rọ̀ máa sọ̀ra ẹ̀. Ìkíní lórí olórí burúkú tó ń pè
Mo ń bọ̀.
Torí ọlọ́pàá.
Ọ̀kan lọ́mọ yẹn.
Torí ọlọ́pàá.
Tẹ̀lé ọ̀kan lọ́mọ yẹn tó máa tọ́
Ẹ no, ẹ má bínú. Mo ti pé máa kọ́ tiẹ̀ tó bá gbé ẹjọ́ wèrè yẹn débi. Ẹ má gbẹ́jọ́ débi. Ẹ má sọ ọ̀rọ̀ ẹ bí.
Ẹ bá wa máa like and love.
Ẹ má sọ ọ̀rọ̀ ẹ má sọ ọ̀rọ̀ àwọn wèrè yẹn bí. Ẹ tẹ má sọ ara òní anybody tó bá ti parọ́ tí ò bá ti ọ̀rọ̀ ẹ̀ bá ti ní bẹ́ẹ̀sì, ẹ má sọ, ẹ fà wọn yẹn lẹ̀.
All right, ok, mi ní dárúkọ wọn. Ó lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Alao Latif, tó jí 10,000, tó jí £10,000, tó jí $10,000.
Ta ló jí owó?
Èyí tẹ́lẹ̀ má dárúkọ yìí náà ni.
Àlùfùlání.
Ẹlẹ́kọ̀ọ́ yìí náà ni Àfúlàní mi.
Àwọn ajá wọn tì. Báwo kí ẹ tún tó ọ̀rọ̀ yẹn sọ, báwo ni Àlùfùlání ṣe ń jí owó?
Àdá fún yín. Nígbà tó dé Amẹ́ríkà lọ́dọ̀ Alao Latif tó jọ́ rẹ̀ tèmi. Ìyẹn wá ikọ̀ mú ẹ̀, ó gbà sílé gẹ́gẹ́ pé bára tàbá tún ẹ̀ kílé kankan kan tó máa ń polówó rẹ̀ with contact communication, ó gbà sílé. Ó dúpẹ́ wọ́n ẹ̀kọ́ mẹ́ tó gbà sílé olóṣù lọ sọ́dọ̀ ẹnìkan bí ayé wọn of girlfriend ẹ̀ tó dùn girlfriend Amẹ́ríkà bí tó ń fẹ́ra wọn lórí aago tó máa ń sára wọn. Náà kò tí náà ó máa jọ ọ̀sẹ̀ kan pẹ̀lú yìí o, ó máa ṣe kéde kan nínú ilé o, ó máa ṣàdúrà kan fún o, kò tí náà máa lọ̀sẹ̀ kan lọ́dọ̀ àwọn láti.
So nǹkan tí kọ́là tí ó pè sórí Saheed Shittu show tó ń sọ ni wípé ó ní Àlùfùlání, ó ní ó wá sí Amẹ́ríkà, kò lè stay sí hotel, so ó ṣáà stay sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ yẹn wípé ó wá jí. Ẹ jẹ́ ká tún gbọ́ bẹ̀ yẹn so that a ní sọ nǹkan tí ò lọ, kò yé yín sìn. But a gbọ́ tó sọ pé Àlùfùlání o, ó wá sí Amẹ́ríkà o, ó stay sí ọ̀dọ̀ ọ̀rẹ́ tòun. Do you understand?
Ẹ má sọ ọ̀rọ̀ ẹ má sọ ọ̀rọ̀ àwọn wèrè yẹn bí. Ẹ tẹ má sọ ara òní anybody tó bá ti parọ́ tí ò bá ti ọ̀rọ̀ ẹ̀ bá ti ní bẹ́ẹ̀sì, ẹ má sọ, ẹ fà wọn yẹn lẹ̀.
All right, ok, mi ní dárúkọ wọn. Ó lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Alao Latif tó jí 10,000.
Ó pe orúkọ ọ̀rẹ́ yẹn, ó ní orúkọ ọ̀rẹ́ tí Àlùfùlání dé sílé ẹ̀, his name is Alao Lateef, wípé ó lọ sílé ẹni yẹn, ó jí $10,000 nígbà yẹn ni o, ó jí $10,000. Kò yé yín? Tó bá yẹ pé irọ́ ni wọ́n ń pa, Àlùfùlání lè wá clear rẹ̀. Àti kọ́kọ́ play fídíò kan lọ́jọ́ kan tí woman kan accuse Àlùfùlání pé ó jà òun lólè, wípé ó bèrè, ó ṣàjà woman yẹn lólè. It cannot be that everybody is coming out to lie against him, tóun dẹ̀ máa sọ tó bá máa dúró de Allah kálà wá clear òun. We know that Allah will clear nobody. Jesus will clear nobody. Even these days gan sef, àtìgbà táwọn òyìnbó ti kó gbogbo nǹkan wa lọ, ìbílẹ̀ gan ò clear nobody. Kò yẹ yín sìn? So instead tí Àlùfàlì máa wá tó máa wá clear ara ẹ̀, kò wá clear, kò tí ì jáde wá clear ara ẹ̀, ó ń dúró de Allah. A dẹ̀ mọ̀ wípé ó dìgbà tí everybody bá kú kíyàn tó wá rí, kíyàn máa lọ rí Allah, but he's waiting for Allah for him to be cleared. So he went to, ó lọ sí America, wọ́n gbà sílé, wọ́n save ẹ̀ ní owó.
Ìyá mi Àlùfùlání olè ní o, ó jí $10,000 in US America, wọ́n tún ti wọ́n lè ní US o. So ìyẹn save ẹ̀ ní owó hotel tó máa ná. Kí ló máa fi wọ́n instead tó máa appreciate ẹ̀? What did he do? He went stealing. Please, is that good? Is that nice? So táwọn èèyàn bá lọ láti Nàìjíríà ń sì lọ sí Amẹ́ríkà àbí lọ sí wá sí UK, tí wọ́n gbà wọ́n sílé, wọ́n á máa pariwo pé, "Ah, àwọn ará UK wọ́n ti wicked jù, àwọn ará Amẹ́ríkà wọ́n tiẹ̀ dá wọn láàánú èèyàn." Ẹ jọ̀ọ́, why would they láàánú anybody when they look at this one that call himself a celebrity? He came to them. You don't understand the language. Ah, you go and get someone that will interpret for you. This is a Yoruba speaking language. So wọ́n gbà ẹ́ sílé, wọ́n save ẹ lówó owó hotel. Kí ló tún máa ṣe? Ó lọ bẹ̀, ó lọ jalè. Ó ti bà ọ̀nà jẹ́ fún other people tó fẹ́ wá, because ẹ̀yìn tí other people bá wá ń sìn, tí wọ́n nání wọn, tí wọ́n tiẹ̀ tí wọ́n ṣoore fún wọn, tí wọ́n gbà wọ́n sílé, tó yẹ kó lọ waste owó ní hòtẹ́ẹ̀lì, they will say people abroad are wicked. Why would people abroad not be wicked when we are seeing this kind of a thing? Why should we not be wicked? Tó yẹ pé ìgbà tá bá ti ṣe oore fún yín, ibi lẹ fi ń san. Ṣé ọ̀rẹ́ tó gba Àlùfùlání sílé yẹn ń sìn, ṣé á tún fẹ́ gbà yàn míì sílé? Kò ní try ẹ̀, kò ní try ẹ̀, torí $10,000 kì í ṣe owó kékeré. Ẹ mọ ọdún tẹ́ni yẹn ti ń save owó yẹn bọ̀. Somebody will just save money, maybe one year, 2 years, you go come there and you steal it. Nǹkan jàmú á fìbọn sí ẹ lórí, afọ orí ẹ. Jàmú á pa ẹni yẹn, even òyìnbó gan á pa ẹni yẹn. Irú ẹ ló máa wá wá sórí Facebook, wàá máa ẹ ka message ná. Message báwo? Ẹ mò ń ka message, but ẹ yẹ ká sáré ṣe lè because of time.
Tó jí £10,000, tó jí $10,000.
Ta ló jí owó?
Èyí tó ti wá dárúkọ yìí náà ni.
Àlùfùlání.
Ẹlẹ́kọ̀ọ́ yìí náà ni Àfúlàní ni.
Fúlàní ló jówó o.
Àwọn ajá wọn tì. Báwo kí ẹ tún tó ọ̀rọ̀ yẹn sọ, báwo ni Àlùfùlání ṣe ń jí owó?
Àgbà fún yín, nígbà tó dé Amẹ́ríkà lọ́dọ̀ Àlàó Latif tó jọ́ rẹ̀ tèmi. Ìyẹn welcome ẹ̀, ó gbà sílé gẹ́gẹ́ pé bára tàbá tún ìdílé kankan kan tó máa ń polówó rẹ̀ kò sí contact communication, ó gbà sílé. Ó ní pé welcome ẹ̀ tó gbà sílé, olóṣì lọ sọ́dọ̀ ẹnìkan bí ayé wọn of girlfriend ẹ̀ tó ní òkè fẹ́ Amẹ́ríkà bí tó ń fẹ́ra wọn lórí aago.
Ó loud.
Tó máa ń sára wọn. Náà kò tí náà ó máa jọ ọ̀sẹ̀ kan pẹ̀lú yìí o, ó máa ṣe kékeré kan nínú ilé o, ó máa ṣàdúrà kan fún o, ó ti ní ó máa lọ̀sẹ̀ kan lọ́dà lọ́dà tí. Now ó dijọ́ kejì, ó sì sùn. Ìjọ kẹta ń torí ọ̀rọ̀ ẹ̀ aláàjì ẹ mo fẹ́ lọ, mo ti pè ọmọ àgbẹ̀ táyà ò balẹ̀.
Ìgbà tó ti jalè.
Ẹ sáré pàṣẹ òsì aláàjì kìíní kan.
Ìgbà tó ti jalè, ara ẹ̀ ò balẹ̀.
Ọkùnrin yẹn lọ sí di owó ìdá rẹ̀.
Na wá. Na wá.
Nínú bedroom ẹ̀ kò rí ẹnu sì yẹn láti lè bèrè bá ń wá owó àbí kò tún lórí tí ó tún lọ sí kankan ẹni láti bọ́ sínú kí lorúkọ ẹ̀ inú pálọ̀ ló pè mí pé ha ikú bá bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ ń àwọn ẹni báyìí dẹ́wà lọ́dọ̀ wà bí tẹ́lẹ̀ lè bèrè owó ẹ̀ ní ọwọ́ ẹ̀ ní àwọn yóò ṣe kíní kan àbọ̀nà tẹ́wọ̀n àbí bí inú fi àbí bí ikọ̀ bí rẹ̀ mo ní tó wà lé ibi tó gbé náà rù mí. Gbogbo wọn máa ń fi Ọlọ́run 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 ló fi ń parọ́.
Ẹ wá ní gbogbo ẹ wá ní gbogbo ẹ à ń gbọ́ yín.
Ẹni sùúrù.
Wọ́n máa fọlọ́run kóyàn lómi ọbẹ̀ jẹ.
Mo ní sọ̀rọ̀ kí ló ní irú ẹnu ọlọ́sẹ̀ di irú kọ́ báyìí. Ó ní irú ẹrú rẹ̀ ó pèsè mo ní ṣé ọmọ tó ń sọ ṣá. Pé ọlọ́pàá wá sásílẹ̀ kó wọn àgbọ̀wọ̀ ọ̀dà tàbí owó ìdí tún ọ̀bọ̀ owó kan báyìí, owó kan báyìí, owó kan báyìí tàbí ó ní ẹ.
Àwọn ló tún jí Rolex o.
Ọkẹ́ everybody nínú ilé òun kò mọ̀ pọ̀ ọlọ́pàá yànfìlání ó bá gbọ́ ọ. Kájà ilé tètè tó bá náà kẹ́kẹ́ bọ́ tí kò yìí máa ti sọ àtàkùn Rolex tó ti jí ìṣẹ̀lẹ̀ ọkùnrin ẹ̀sẹ̀ tí sùúrù ó mú tọ́jú.
Kò sí kọ́kọ́.
So lẹ́yìn tó jí $10,000, ó tún wá jí Rolex. Lẹ́yìn ìgbà tí èèyàn gbà ẹ́ sílé, Ó jí láago. As if that was not enough, ó tún jí $10,000. Ó kọ́kọ́ jí 10,000 kó tiẹ̀ tó tún jí Rolex. Can you imagine? Fóònù ọwọ́ ẹ̀ yẹn gan sef, bóyá kò ń ṣe pé ó jí ni. Tábà máa bi ifá léèrè nísìnyẹn, rí i pé ó jí fóònù ọwọ́ ẹ̀ yẹn ni. Ring yẹn gan, ó jí ni. Gbogbo ìmúra ẹ̀ tó ń mú gan, a lè jẹ́rìí dé, because ẹni tíyàn bá lè ṣe lóore tó ń ja, tó ja irú olè yẹn, kí ló dé? Ṣé wọ́n fi olè jíjà ṣépè fáwọn ọmọ Álímì ni? Àwọn ìran Álímì, wọ́n fi olè jíjà ṣépè fún wọn ni, àti irọ́ pípa. Bẹ́ẹ̀ ni èyí ọ̀dẹ̀ tó wọ pọ́pù kínní, this is Baba Bariga, bí yẹn náà ṣe ń purọ́ kiri nìyẹn. Bó ṣe jáde tó wá ń pretend bíi pé tó bá tiẹ̀ ti pé ó ń pretend bíi pé Kòránì nìkan lòún gbójúlé. Ó ń pretend bíi pé Kòránì nìkan lòún gbójúlé. Àṣewèrè ń tẹ yẹ̀pẹ̀, àṣewèrè ń ṣọṣẹ, ó ń ṣoògùn àwúre, ó ń tọṣẹ. Can you imagine? Sunday Adébánjọ ní ìyá mi, ìyá mi, àwa mọ Àlùfùlání ní Ìkòròdú, ó máa ń ṣe come and married number 18 419 ni o. Really? No, Alufulani needs to come and clear himself, because if he's not saying anything, it means yes. Let him come and clear himself. He has to come and clear himself. People should not be looking at it bí pé, ah, fracas. No, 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 no. Eléyìí ò kì í ṣe fracas. Eléyìí ò ń ṣe fracas, because tó bá tiẹ̀ jẹ́ fracas ni, tó bá pa, tó bá pẹ́ irọ́ ní nǹkan yìí, o need láti wá clear rẹ̀. Alufulani needs to come and clear himself. He needs to come and clear himself. Not for him to come out and come and be telling us, ẹ gbé mi débẹ̀, ẹ gbé mi débẹ̀. All those lies no dey work again o. Kò ṣiṣẹ́ mọ́ o. Alufulani, come and clear yourself. Come and clear yourself. Ẹ jẹ́ àwọn agbọ́ lọ.
Ẹni sùúrù.
À ń gbọ́, à ń gbọ́.
Ìdí tó lè fi dé Amẹ́ríkà wọ̀ kọ́ sọ jáde.
Kò tiẹ̀ tún lè dá Amẹ́ríkà mọ́.
À ń gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans wa, ṣé tòótọ́ nìyẹn ni wọ́n ní kò lè dé Amẹ́ríkà mọ́? Àwọn yẹn gan máa nice o. Wọ́n ṣe jẹ́ kó padà wá sí Nàìjíríà. Wọ́n bá gba return ticket ẹ̀, kán gba return ticket ẹ̀, kó tiẹ̀ sun ojú títì Amẹ́ríkà for maybe one week, kó sun ojú títì Amẹ́ríkà, káwọn boys yẹn gba kán gba mú, kán ṣe kíní yẹn fún nǹkan tó ń bá ṣe fún nìyẹn. Very stupid people. We don't like somebody pretending to be nice when they are not nice. So we don't like it. We don't like somebody pretending to be nice when they are not nice. We don't want people to be coming out and be telling the politicians, politicians are bad, politicians are not good. But you are worse than the politician. If you are in the, tó bá fi yín sí ipò agbára, ẹ bà ìlú jẹ́ ju politicians lọ. But it will be you that will first come out and be shouting, "Politicians are bad, politicians are bad." Bó ṣe jáde nìyẹn tó wá ń purọ́ mọ́ bàbá Tinubu, that bàbá Tinubu gave him ₦100,000 to give somebody. Kí ni mo sọ fún yín? Mo ní irọ́, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Nobody is giving him money. Bàbá Tinubu does not know that he is doing this. Odidi àfà, odidi àfà, kó dẹ̀ máa parọ́ ojúkorojú. Make we dey hear dey go.
Now, ìgbà tí àwọn ọlọ́pàá dé, òun náà sọ kìyẹn náà kí wọn kí ní tí mo kọ́kọ́ ti pè pé bábábábábábábá ọ̀dà lókè wọn ò lọ bá àlejò wọn wo lólé bá báwo lè ṣe pé ọwọ́ gbogbo ló lọ́wọ́ wíńdò ọwọ́ everywhere ọwọ́ ọbẹ̀rẹ̀ sí tún bá gàlàyé wọ́n bá 10,000 kì í bẹ̀.
Èèpà.
Nínú báàgì Àlìfùlání.
Èèpà.
Ẹ àníwò tó ń ṣe
Ṣẹgbọ́n yẹn? Ṣẹgbọ́n nǹkan yẹn? Ẹ jẹ́ kí n repeat nǹkan tán sọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n nígbà tí wọ́n pe ọlọ́pàá, ìpè tọ́lọ́pàá wọlé wá, wọ́n bá bẹ̀rẹ̀ sí search everywhere. Wọ́n wá search bag Alufulani Wípé kìṣì ni wọ́n bá £10,000 dollars ń bẹ̀. Can you imagine? Èèyàn tiẹ̀ fẹ́ jalè, tó bá yẹ pé Kotonu ló lọ ń sìn tó lọ jalè is another thing. Ó lọ sí odidi Amẹ́ríkà, ó lọ jalè. Odidi Amẹ́ríkà, ó lọ jalè l'Amẹ́ríkà. Ó lọ Kotonu, ó lọ Ghana, wá lọ Amẹ́ríkà lọ jalè. Ó ti ṣọ́ọ̀jù, ó ní wọbẹ̀ mọ́. Ó tún di the next 10 years kó tó wọbẹ̀. Ẹ yá máa gbọ́ làbárì lọ.
Kókó wọ́n pẹ̀ kọ́ tí rẹ̀ máa ní ti tú sí sọ́dà kì í ṣe pé ká máa parọ́ mọ́ yàn torí bí tí ẹ̀dá òsì Ọlọ́run wà bẹ́ẹ̀.
Àlùfúùfù wọ́n ló jalè.
Ẹni sùúrù, wọ́n bá 10,000 bẹ́ẹ̀. Ṣẹlẹ̀ wọn tó wá gbé tó ń pè àwọn méjì tó ń fi pè tó
This guy na bad guy.
Tó bá gbé kúrò ní ẹ̀yẹ nítorí iṣẹ́ tó ti ṣe tó ti pè ká ẹ̀hún àbí báyìí kọ́ wá gbòmí báyìí kọ́ wá ṣe kílé kọ̀ọ̀kan báyìí, ó ti jẹ́ fún àwọn ẹlẹ́ni tán, àwọn ẹlẹ́ni tán. Mọ́tà ìwá wà lẹ́gbàá tó bá oníṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù.
Bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ lọ́sùn.
Ṣẹ́rí, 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 ìyẹn dem, that one I mean I no like. Kí ló máa ń ṣe yín? Kí ló máa ń ṣe yín? Kí ló máa ń ṣe yín? Onímọ̀lé ni ẹ́. O ò ní business pẹ̀lú bá mi èṣù. O wá lọ sí Amẹ́ríkà, o lọ jalè. O jí $10,000 with a Rolex. Wọ́n wá mú ẹ. O wá ń purọ́ pé iṣẹ́ èṣù ni. Kí ló kan, kí ni tiẹ̀ pẹ̀lẹ́ṣù? Kí ló kàn ẹ́ pẹ̀lẹ́ṣù? Ẹ káàbọ̀ sà, Bọ́lá Dúdú Ọ̀ṣun Awórìndé. Kí ni tiẹ̀ kan èṣù? Kí ló kàn ẹ́? Ṣọ́mọ èṣù ni wọ́n ní? Iṣẹ́ èṣù àbí iṣẹ́ Allah àbí àṣetánì àbí mọ̀mọ́dù? Ó ṣe máa jẹ́ iṣẹ́ èṣù. Wetin concern you concern èṣù? Wetin concern you concern èṣù? Kí ni tiẹ̀ àti èṣù? Báwo lẹ ṣe, báwo ló ṣe, wetin concern you with that? Wetin concern you with èṣù? O kì í ṣe oníṣẹ̀ṣẹ̀, wọ́n fẹ́ flag wa. Ẹjọ́ bá máa tẹ love and like, nǹkan yẹn ń blink. O kì í ṣe oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe lèṣù ń bá deal. Oníṣẹ̀ṣe ni èṣù ń bá ṣe whatever èṣù bá fẹ́ ṣe. Èṣù ò kí kò sí nǹkan kan tó kan ìwọ àtẹ tó bá ní àṣetánì nsìn àṣìgbọ́. Èwo lèṣù? Kí ló kàn ẹ́? What's your business with èṣù? Ṣé pé nǹkan tó sọ yẹn, tá bá tún wá rò ó, òun tó láti sọ fún wa pé òun tẹpo sẹ́ṣù ni òbí ọgbàgbé ò fún èṣù lóúnjẹ ló ṣe tiẹ̀ o, ló ṣe tiẹ̀ pa pé okay, you no wan feed me, okay, I go push you, máa ṣe é. Ó tún lè jẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ yẹn ni, ẹ jọ̀ọ́, ẹ wá ṣàlàyé. You see this thing, not let am cold o. You must come and explain yourself because it's getting too much. So yesterday somebody come say na so you say 60, as him be 60 years, everything go where him go bring go be 60, 60, 60. You never clear that one. You say you owe nobody explanation. This one again, we don't want to hear that you owe nobody explanation. You must come and explain. You must come and explain to us what happened. Because we don't want to see you people calling yourself celebrity. You will go abroad, you will be stealing, you will be doing all that, all nonsense. Come online and be acting as if say, una be celebrity. See the second one there, we carry flat nose like when they just hammer amala for wall. That one they say no they do ọ̀tùmọ̀pọ̀, no they do juju. Òun ò kì í ṣògùn, wọn kì í ṣògùn ní Ìlọrin, wọn kì í ṣe kíníkan kíníkan. Àṣewèrè tẹ yẹ̀pẹ̀. Àṣewèrè ó ń ṣọṣẹ àwúre, ó ń ṣe everything, ó ń ṣògùn. Why, when you are doing things that is favoring you, why are you afraid? Why are you ashamed to come and say it outside? Some of you. Why are you ashamed to come and say it outside? Ẹ̀ ń ṣògùn, there is nothing bad. That is African way. Before Europeans and Arab came to us, we don dey do juju tete. Na our way, na African way. Na African way.
Kí ló lè wọ́n ní olè ni wọ́n náà òun fẹ́ ní ọkọ ni whatever. Ṣé mi ò tó lọ́kọ ni? Tọmọdé bá tó lọ́kọ á lọ́kọ. Ṣé mi ò tó lọ́kọ ni? Wèrè. You don tey wey I don divorce. Wèrè ni ẹ. So it's our way. We should not be ashamed of it. When people wey dey call Jesus not dey afraid of, not dey ashamed of Jesus. People wey dey be Islam not dey afraid of their Allah. Why should we be afraid of our traditional way of worshiping, of doing things? Why should we? Una go dey do and hide, hide. Even see all of, see, we, me, I see they come on top of all these our musicians, all these our Nollywood people. We are still coming on top of you people. Oh. See, like that Baba Sunny Ade. When Baba Sunny Ade dey start in music, they come. Ẹ wo, ẹ lọ wo gbogbo orin tí Baba Sunny Adé ti kọ nígbà tán yọ̀ǹgì. Ìṣẹ̀ṣe, orin àwọn ìṣẹ̀ṣe kọ́ máa kí àwọn oríkì àwọn òrìṣà wa. Kò yẹ yẹn, lọ wo àwọn orin wọn. I listen to most of his song. Ẹ lọ wo ti bàbá Ebenezer Obey náà. Gbogbo orin wọn when they were coming up, wọ́n máa ń fìbà fún ìṣẹ̀ṣe ni. Àwọn bàbá àwọn irúnmọlẹ̀ wá wá gbé wọn sókè tán. Kí náà ṣe? Wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣí church. Wọ́n wá gbàgbé nǹkan tó gbé wọn débi tí wọ́n dé. We are still coming for all of you. We are still coming for all of you, torí ẹ pẹ̀lú àwọn tí wọ́n bà orí àwọn youth yẹn jẹ́. We are still coming from all of you because what you did to Ìṣẹ̀ṣe is very unfair. Anyway, ẹ bá yẹ ká gbàgbé nǹkan tá à ń sọ. Wọ́n ní àlùfòlá ni o, wọ́n ní ó jí $10,000 àti Rolex. Wọ́n nígbà tí òyìnbó dé wípé kìsì bó ṣe kó owó lórí ibú tiẹ̀ tó wà mọ́ lè jà. Ṣé wọ́n máa ń kó tíyàn bá jí nǹkan, ṣé wọ́n máa ń kó gbogbo ẹ̀ síbì kan náà ni? You no go fit spread am. You no go fit spread am. Mumu, ẹ jẹ́ máa gbọ́ lọ.
Get out of ọwọ́ tòun o. Ilé bọ̀dá á kọ́ nígbà wo lẹ mú owó yìí? Ṣé bóun kà á lójú yín ni? Nígbà bá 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 ọ̀rọ̀ sáré pé ó máa mú balẹ̀ ẹjọ́ ọgbà lọ́ọ̀yà fún un.
Ah, ó tún ṣẹjọ́ ń bẹ̀.
Lẹ́yìn ọgbà lọ́ọ̀yà fún Ó ti kúrò lọ́dọ̀ ẹni yẹn, ọ̀rọ̀ ti kúrò bẹ́ẹ̀ fáì bẹ́ẹ̀ tí kò sí.
Yóò pa. Èmi ò tiẹ̀ gbọ́.
Ọkọ̀ dìde tiẹ̀ wọ́n lé ẹ̀ àwọn. Ìmọ̀jọ́ lọ́ọ̀yà ti yọjú, ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Mi ní parọ́ fún yín, gbà tó lọ sílé ọ̀dọ̀ ẹ̀rọ tó lọ ọlọ kí ọ̀rọ̀ tó ń Rolex ìyẹn tó bá dé Nàìjíríà lọ́ọ̀yà wa yọjú.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Bàbá wọn ṣe ń ta mí nì.
Ẹni sùúrù, ẹ ti dà pọ̀ ooo.
Mo wà pẹ̀lú yín.
Ẹni sùúrù, ẹ jẹ́ ká yanjú ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ ṣe sùúrù.
Bariga, Baba Bariga is not a Yoruba boy.
Nígbà tí
Baba Bariga is not a Yoruba boy. He's not a Yoruba man. Bariga, according to my finding, is a Yoruba man who is against his own people. No, Baba Bariga is not. He's not. He's a Fulani guy. He's a Fulani guy. He's Alimi descendant. Ìran Alimi ni. Ìran Alimi ò kí ń ṣe Yorùbá náà. Mr. Kunle Olasoju ní Sunny Ade made an album to venerate Ogunlakaye when he was growing up, isn't it? When they were growing up, all of them, even that Shina Peter own, Ade mi ò kí ń really gbọ́ orin wọn. A dẹ̀ mọ̀ pé church person ni, but Sunny Ade àti Ebenezer Obey àti mo máa ń sábà kọ orin máa yẹn dáadáa níbí báyìí. Ó ṣe ẹ̀wọ̀n ní USA kẹ̀. Ah, ẹ má yẹn gbàgbé nǹkan tí mò ń sọ. So most àwọn orin yẹn, àwọn olórin yẹn, wọ́n ṣèkà fún ìṣẹ̀ṣe tó pọ̀. Wọ́n ṣe ìkà fún Délé Abíọ́dún. Òun náà máa ń kọrin ìṣẹ̀ṣe. Ó máa ń always, ó máa ń ṣe ìbà fún àwọn ìyá mi Òṣòròǹgà kìíní kan. But as they start making that money, they just begin to sing nonsense song. They begin to fi ẹnu tẹ́ńbẹ́lẹ́ àwọn tí wọ́n gbéra wọn, tí wọ́n gbé wọn sókè. It is unfair. Màá wá máa we go see una, una go must support ìṣẹ̀ṣe by force. Torí ìṣẹ̀ṣe ló gbé Sunny Adé àti Ebenezer Obey débi tán dé yẹn.
Àwọn irúnmọlẹ̀ wa ni wọ́n tì wọ́n lẹ́yìn títí wọ́n fi débi tán dé yẹn. Nǹkan tó ń ṣe fún ṣẹ̀ṣe kò ń ṣe nǹkan tó dáa. So ọ̀rọ̀ yìí, ó máa kàn wọ́n, ó máa kàn wọ́n. We are Orlando Owoh. Orlando Owoh was Ìṣẹ̀ṣe man till he rest in peace. Orlando Owoh was Ìṣẹ̀ṣe man. They become born wuruwuru. They are born wuruwuru. They are born wuruwuru. But ọ̀rọ̀ ṣì ń bọ̀, kò tí ì dé, kò tí ì dọ́dọ̀ wọn, ó ṣì ń bọ̀ lọ́dọ̀ wọn. So my brother there wrote there that the guy ó ṣẹ̀wọ̀n ní America. For real? Ló máa máa lẹ́nu lórí Facebook. Ló máa máa lẹ́nu lórí Facebook. Alufulani escon uscon. Okay now.
Ó lọ kóòtù. Ẹ máa sọ lẹ́yìn kọ̀ọ̀kan, ẹ sọ lẹ́yìn kọ̀ọ̀kan.
Ó gba lọ́ọ̀yà. Girlfriend ẹ̀ yẹn, àwọn lọ́ pè é. Èyí gba lọ́ọ̀yà fún nígbà tó ní ṣe ni òun understand bó ṣe dénú kí ni òun bó nǹkan ló mú àbí yẹn ni ó fi síkẹ̀ ní kọ̀ọ̀kan. Ṣé ìyàwó náà tó náà rọ́kọ̀ tuntun tó ń bọ̀ lọ́dún òun tó dẹ̀ ti dá Amẹ́ríkà tó sì máa dọ́dún ẹ̀ tó ti náà jọ sọ pé ó ti lórí aago ọgbà lọ́ọ̀yà fún lọ́ọ̀yà ń bá a sọ pé kí àjọ mẹ́tì sí wálẹ̀ òun àti ọmọbìnrin yìí ti ṣe ń ti lọ kí èèyàn. Ọdún kúrò lọ́dọ̀ àwọn àlàó láti fún o, ọ̀rọ̀ sì tutù lẹ̀ o, ibẹ̀ lọ Rolex tún miss.
Wọ́n tún jọ lọ kí ọmọbìnrin yẹn mú àlìfù.
Ó mú lọ kí ọ̀bá láti ti dé o, kìnìkan kìnìkan o, kìnìkan kìnìkan o, Rolex miss. Báwo Rolex ṣe miss ni pé ó ní ó fi sọ́wọ́, wọ́n ní kó fi sọ́wọ́ yẹ̀wò kọ̀ọ̀kan bá kan kó fi yí. Kó dẹ̀ filẹ̀, wọ́n tún sọ̀rọ̀ kórí ọ̀rọ̀ sọ, ojú ọ̀rọ̀ fi sọ́wọ́ o. Ó dẹ̀ filẹ̀ padà, everybody ní bá a pé ìjà ṣe kíní mọ́ o, wọ́n lọ tọ́ lọ́wọ́ àgòtì.
Alufulani, ayé rẹ̀ rèé lóde.
Gbàtọ́ délé yẹn bá gbó lọ́wọ́ ẹ̀. Ìka aláàjì agbóni lápò yìí, wọ́n pe lọ́pẹ̀ òun fún yìí ikọ̀ ọkọ̀ bá kan. Ọ̀rọ̀ ti gbọ́ mi ṣoṣo pé báwo lè ṣe wá wù àbáyé. Òun ní àpò máa lè fọ́dá wọ̀ with this kind of things o. Níbi gbọ́ mi ṣoṣo òtọ́ láàrin àwọn méjèèjì. Aláàjì máa gbólẹ̀ padà, aláàjì dèrò Nàìjíríà. Lọ́ọ̀yà lọ sọ pé ẹni tí padà o. Wọ́n send lẹ́tà sí Nàìjíríà kínní, wọ́n bá jẹ́jẹ́ pé kò gbọ́dọ̀ dá Amẹ́ríkà mọ́. Ìwọ ọkọ lọ́mọ wàhálì yẹn, òun náà tó bá ra lẹ̀ pé ṣé bí ọ̀ṣọ́. Wọ́n wá ní wọn tó bá ra lẹ̀ ṣé bí ọ̀ṣọ́ ló sọ̀rọ̀, ó ní nǹkan tó wà ní ọdún àwọn oníwọ̀n tó máa lọ yọ kúrò. Sọ̀dà kí ní ìjẹun tó máa ń bọ̀ àti.
Ẹni tó sọ̀rọ̀ yìí pé ẹni tó sọ̀rọ̀ ò sọ pé ó lọ prison o. Ẹni tó sọ̀rọ̀ ní, ẹ yẹ ká gbé sẹ́yìn. Ẹni tó sọ̀rọ̀ ní kò mi ò gbọ́ bí tó ti sọ pé ó lọ sí prison o.
Ó yẹ kí ilẹ̀ padà, everybody ní bá a pé iṣẹ́ ṣe kíní mọ́ wọ́n lọ tọ́ lọ́wọ́ àgòjì. Tàbí wá àwọn agojí alájí múlẹ̀ kó tó filẹ̀ yẹn gba ọlọ́tún tó tún múlẹ̀ bí onírọ̀wọ́ bò gbàtọ́ délé yẹn bá gbó lọ́wọ́ ẹ̀. Ìka alájí agorí lápò yìí, wọ́n pe lọ́pẹ̀ òun fún yìí ikọ̀ ọkọ̀ bá kan. Ọ̀rọ̀ ti gbọ́ mi ṣoṣo pé báwo
Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá yẹn ni máa yí ṣe é ti oníṣẹ̀ṣe, ó ti lè jí nǹkan kan lọ́dọ̀ oníṣẹ̀ṣe kan tí àwọn yẹn wá nǹkan yẹn tí wọn ò rí, wọ́n wá fi bú, wọ́n wá gégùn fún. Kò yé yín? Wọ́n wá gégùn fún ẹni tí ó jí nǹkan yẹn wípé à ọ máa clẹ̀ tó kiri ni gbogbo ìgbésí ayé, ibikíbi tó bá ti dé báyìí, ọ máa clẹ̀ tó kiri ni. Nǹkan yẹn wá mo sọ, anywhere tó bá ti dé, tó bá rí nǹkan tí ó like, instead of maybe just admiring and going, á fẹ́ jí ní ṣá. Bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé ọ̀dọ̀ babaláwo lòun ti jalè. Bóyá ó jí obì ní ó jí obì jẹ lóko babaláwo ní àmọ́ tòró possible, because the way tó ṣe dúró wípé ọdún ìṣẹ̀ṣe yẹn ò ní ṣeé ṣe ní Ìlọrin, ẹ rí i pé something is paining him, something is paining him. Ó jí 10,000, atẹ́gùn ò tí ì fẹ́ sí yẹn, wọ́n tún mú ẹ lọ kíyàn, ó tún jí aago. Àkílódé? Èpè ní, èpè ní, èpè ní. Sunday Adébánjọ ní ìyá mi, wọ́n ti Àlùkùránì mọ́ prison kan tó Gbà sílẹ̀ ní ìgbà yẹn o. Eh? Kleptomaniac escon. Wow. Kleptomaniac escon. Bàbá wa Dọ̀tun Adébọ̀, ẹ káàbọ̀ sà. Kleptomaniac escon. Orúkọ súnà ẹ nìyẹn, Àlùfọ̀lání.
Wọ́n máa lè fọ́dá wọ̀ this kind of things o. Níbi gbọ́dọ̀ sórí òtọ́ láàrin àwọn méjèèjì. Aláàjì máa gbólẹ̀ padà, Aláàjì dèrò Nàìjíríà. Lọ́ọ̀yà lọ sọ pé ẹni yìí ti padà o. Wọ́n send lẹ́tà sí Nàìjíríà kínní, wọ́n bá jẹ́jẹ́ pé kò gbọ́dọ̀ dá Amẹ́ríkà mọ̀. Ìwọ ọkọ lọ́mọ wàhálì yẹn, òwò náà tó bá ra lẹ̀ pé ṣé bí ọ̀ṣun. Wọ́n wá ní wọn tó bá ra lẹ̀ ṣé bí ọ̀ṣun ló sọ̀rọ̀, ó ní nǹkan tó wà ní ọlọ́run oníwọ̀n tó máa lọ yọ kúrò. Sọ̀dà kìíní ìjẹun tó máa ń pọ̀ àti ní all the time. But ní sọ ìyẹn ti mọ omi, mò ń pè sórí ìṣúkì ní wọn láti jọ́ tóbìnrin kan ti sọ̀sọ̀ kú sọ lórí ṣẹ́jọ́ so báwọn tó wà lórí kìíní kan Saheed, àwọn tó ṣe kìíní kan mi wọ́n bá ibi wọ́n ṣe obìnrin yẹn mi ò bí àwọn ṣe sùn wọn ni àtìgbà èmi wọ́n ń pè pé kí wọ́n sọ pé ókè nǹkan.
Ẹ̀fà, ẹ má bínú, ṣé mi àti yín jọ sọ̀rọ̀ rí pé kẹ́ wá sọ ọ̀rọ̀ yìí níta?
Tábàjọ sọ̀rọ̀ rí, tábàjọ sọ̀rọ̀ pé pè ní o, wọ́n sọ wípé àfàṣà yìí o máa pè lálẹ́ yìí o, máa sọ nǹkan báyìí o, àbí máa ṣe nǹkan báyìí, gbogbo ohun tí bá wálé ayé mi ti máa rí.
Mi ò
Bí mo bá yí bá pé adájú, mo fẹ́ pé o, mo fẹ́ sọ ọkọ̀ báyìí pa alágbájá, àbí mo parọ́ mọ́ ni, àbí bákan ló pé ìtẹ́ mi sọ yẹn.
Tó bá jẹ́ pé mo mọ bàbá yìí rí pé ẹ wá sọ̀rọ̀ àbí mi ò mọ̀ wọ́n rí.
Ó ga o.
Ṣé mo mọ̀ wọ́n rí? Kọ́nà wọn bá jẹ mí yá o, mi ò pè wọ́n kọ́ wá sọ.
Somebody husband na thief o.
Mi ì dẹ̀ bá wọn sọ̀rọ̀ tó jẹ́ wọ́n bá.
Somebody husband o.
Ṣé pé Àlùfáà jí wọn ní aago Rolex àbí kílẹ̀ pé náà?
Yáà, bó ṣe ń gbọ́ sí wọn mọ̀ pé bó ṣe ń gbọ́ sọ̀rọ̀ tó tún fẹ́ sọ sọ́dà gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ lórí sẹ́jọ̀ sùn, ọ̀kan lọ́mọ wà lórí aago mẹ́rin sọ̀rọ̀ wà lórí sẹ́jọ̀ sùn. Iṣẹ́ tó ń gbà ń bọ̀ kí tiẹ̀ ní assignment tiẹ̀ ní ẹ̀ tó bá wù
Is it truth? Ṣóòótọ́ ni?
Yá.
Admin.
Ẹni kọ́ ti bọ̀ tiẹ̀.
Muhad, ẹ bá mi gbé nígbà jáde.
Àbí o. Ẹ jẹ́ ká ka comment àwọn èèyàn wa. Wọ́n ní wọn ò ṣiṣẹ́, wọn ò ṣàbọ̀, wọ́n kàn káàkiri Ìlọrin ni with their fake foreign religion ni. Jobless people, jobless people gidi ni wọ́n o. Ẹ jọ, ibo ni Àlùfùlání ti ń ṣiṣẹ́? Ibo ló ti ń ṣiṣẹ́? He has no, kò níṣẹ́. Ìjọ kan ń ṣe show, bí ẹni yẹn ṣe wọlé, bó ṣe sórí show ẹ̀, bó ṣe ní wípé ẹni yẹn máa fún àwọn ní, I think, six plots of land. Wọ́n dẹ̀ lóun náà ń talẹ̀. So mo wá ń wò ó, mo wá ń wonder pé, okay, you are selling land, this person that you are calling his name is also selling land. You cannot give your own land out, and òun pe ẹni yẹn pé kó pé òun kó sí lápò that he should give you six plots of land. Mo kàn wó ni pé 419 yẹn máa yìí kò possible ni kí máa ta gàrí nsìn, ìwọ náà ń ta gàrí, wàá máa sọ pé kí n wá gbé gàrí tèmi, kí n gbé kí n fún àwọn tí wọ́n wà lórí platform ẹ̀. Kí ni gàrí tiẹ̀ ń ṣe? Ṣé gàrí tiẹ̀ ò kan tó ni? Ẹ ti mọ̀ pé 419 ni. Anybody tó bá dẹ̀ ti lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè, ó lè lẹ́ni yẹn, ó lè ẹni yẹn máa jalè, ó máa jalè. You sell land, I sell land. I'm the one to come and give you my own land to give to your fans. So make sense to anybody? He's a kleptomaniac.
Alifulani sí pé kí lórúkọ Alifulani sóòótọ́ ló jí wọn lágbo, ló jí wọn $10,000 l'Amẹ́ríkà?
Just Simple question.
Ẹ bá mi bí.
Wọ́n ní ká bí Àlùfọ̀lá ní pé ṣé tòótọ́ ló jalè tó jí $10,000, tó dẹ̀ tún jí aago ní Amẹ́ríkà? Wọ́n ní ká bí ẹ́. So please come and explain yourself. Come and explain yourself. Tó bá dẹ̀ jẹ́ tòótọ́ ni, why tó ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé nǹkan tánàbì kọ́ ẹ nìyẹn? Ṣé nǹkan tó kọ́ ẹ nìyẹn? Tó tẹ́ bá ti ṣòṣì tán lẹ́ máa sọ pé àfijà nábì kan ní bí wèrè yìí náà ṣe sọ nìyẹn. Èyí wèrè yìí ó ń sọ, kí ló tiẹ̀ sọ lánàá yẹn? Ó ní èwo ló kàn ẹ́? Ṣé wọ́n làáfàá mi ni? Ẹ̀ fi mí lẹ̀ fọlọ́run mi náà. Kí ló dé tẹ̀yìn ò fi other people lẹ̀ fọlọ́run tiwọn? Ibi tẹ́sí máa mọ̀ ẹ́ kórí burúkú bá àwọn people yìí jà nìyẹn. Ọláyíwọlá kèdán ẹ̀ ń tayẹ ẹrú lárúbáwá. Kí ló dé tẹ̀yìn ò fi other people lẹ̀ fọlọ́run wọn?
The matter reach your side now, you dey say, "Eh, leave me for my God. You are not the one to judge me. You are not my God." Why do you not leave other people for God to judge? Kí ló dé tẹ́ ẹ̀ fi èèyàn lẹ̀ fáwọn kí fọlọ́run wọn, kọ́lọ́run wọn máa judge wọn? Nǹkan kékeré tí guy yẹn sọ ní àná yẹn, evidence ní court. Audio ta play lánàá yẹn, nǹkan tẹ́ gbọ́ tí èyí tó pèrè ní bàbá Bariga tó sọ yẹn, evidence ní court. So you o lè sọ fún àwọn èèyàn pé kán fi ẹ́ lẹ̀ kọ́lọ́run, kí Ọlọ́run kó judge ẹ. Tí ìwọ bá ń ṣògùn, kán fi ẹ́ lẹ̀ kọ́lọ́run judge ẹ. Kí ló dé tí wo ò fi other people lẹ̀ kọ́lọ́run judge wọn? Ọbọ Ìlọrin, kí ló dé tí o ò fi àwọn oníṣẹ̀ṣe lẹ̀ kí Ọlọ́run judge wọn? Ẹ máa sọ rubbish talk yìí pé ẹ àwọn oníṣẹ̀ṣe yẹn, ẹ wọ́n sin lọ́hùn, èèyàn ni wọ́n ń sìn. Gbogbo àwọn Ògún yẹn, èèyàn ni wọ́n. Àwọn Ọ̀ṣun, èèyàn ni wọ́n. Fídíò tó ń circulate ń sí ibi tí àwọn ibi tí ẹ ti ń like ẹ ń forí dólẹ̀ fún ẹrú yín tẹ́ ń pè ní Emir Ìlọrin, ọmọ ẹrú tẹ́ ń pè ní Emir Ìlọrin. Ẹ rí bí ẹ ṣe ń venerate ẹ bíi pé Ọlọ́run lẹ̀ ń kí. Ẹ dẹ̀ máa parọ́ pé ẹ̀yin ò kí ń sin èèyàn. Kí náà ń pè yí tẹ́ ń ṣe yẹn nílọrin? Tí ọkùnrin kùnrin á máa fi ẹpọ̀n tó ti rọ, á máa fi ẹpọ̀n tó ti rọ wọ́lẹ̀ lọ máa kí èèyàn bíi tiwọn. Some of them gan sef, wọ́n old ju ọ̀dẹ̀ tó pèrè ẹ̀ ní Emir Ìlọrin yẹn. Ẹ wá arrest èmi ò, èmi ò jí sọ̀rọ̀ yín. Ẹ kì í ṣe Yorùbá. Tó bá pé Yorùbá ni yín ni, tó bá pé ọba Yorùbá kan ni, mo lè má sọ̀rọ̀ tó yìí. But wípé ẹ kì í ṣe Yorùbá yẹn, wípé Fúlàní ọmọ Álímì níyìn yẹn, ẹ wá fẹ́ máa you know ẹ fẹ́ máa bùgá lórí ilẹ̀ Yorùbá yẹn, lèmi ṣe máa sọ̀rọ̀ sí yín anyhow. Èyí tèmi ń sọ tí mò ń sọ, mo mọ̀ pé anyhow ni, I know, but mo ń sọ sí yín because ẹ kì í ṣe Yorùbá, which that means to say ẹ kì í ṣe èèyàn. You understand? Ẹ kì í ṣe Yorùbá, ẹrú wa ni yín. Èèyàn dẹ̀ máa ń sọ̀rọ̀ anyhow ẹrú ni. Na so the thing just be. Na so the thing just be. Tí ó bá ń pẹ́ lórí burúkú ni yín, àwọn baba ńlá yín, wọ́n mú Àfọ̀njá, wọ́n gé lọ́rùn, wọ́n sun òkú ẹ̀. Wọ́n mú ìsí Ládẹrin, ààrẹ òtùpìtàn porúkọ àwọn mẹ́rin yẹn tẹ pa, tẹ gé lórí. Wọ́n ní láàfin àwọn èyí jọ̀tì emir yẹn, wọ́n ní ibi tẹ́ ti máa ń lùlù gangan yẹn, wọ́n níbẹ̀ lọ ẹ forí Àfọ̀njá sí. Yẹ ẹ ti fún wa ní mental problem o. So this one that we are talking, bí èmi ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ti fẹ́ mi ní mental problem. So mi ò mọ nǹkan tí mò ń sọ mọ́. Ẹ ti borí àwọn èèyàn jẹ́, ẹ gé orí àwọn alágbára alágbára ilẹ̀ Yorùbá. Ẹ ṣe I'm sorry, ẹ ṣe ẹ you know ẹ tiẹ̀ tún wá, ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní hùwà ọmọlúwàbí. Ẹ tún wá ń bùgẹ́, tún wá máa sọ fún wa pé ẹnìkan tí a fi ṣeré ní emir wa ẹnì nílẹ̀ Yorùbá. Ẹ tún wá halẹ̀ mọ́ wa lẹ́yìn ìgbà tẹ́ ti ṣe irú atrocity burúkú yẹn. Ẹ ṣe irú atrocity burúkú, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, ẹ dẹ̀ gé wọn ní ọrùn, ẹ dẹ̀ sun, ẹ sun wọn, ẹ sun wọn, ẹ gé wọn lọ́rùn, ẹ pa wọ́n pakúpa. No wonder tí some of you will come and say, ẹ Ògún ó kúkú, ó kú ikú oró ni, gbogbo àwọn èèyàn yẹn, àwọn alágbára yẹn kúkú oró ni. Ṣé ti rí? Èmi ti ra ìwé My Life, mo ti rà á. Ṣé ti rí? Mo dẹ̀ ti kà á débi kan, mo ti kà á débi tí bàbá yìí, Sir Ahmadu Bello, tó fi sọ pé Ìlọrin is Yorùbá land. Ẹ̀yin wá wọ Yorùbá land, ẹ fẹ́ wá gba Yorùbá land lọ́wọ́ wa. Ẹ wá believe pé we supposed to be talking to you ọmọlúwàbí lì. Kò sí ọ̀n tó máa bá yín sọ̀rọ̀ ọmọlúwàbí lì. Kò ní dá fún emir yín yẹn. Àwọn ìran ẹ̀, bàbá ẹ̀, grandfather ẹ̀ àbí nǹkan kan, àwọn ni wọ́n you know àwọn ni wọ́n pa àwọn grandfathers tiwa. Àwa ọmọ Àfọ̀njá, àwa ìran Àfọ̀njá, we are now out, we are now out láti kọ ojú ìjà sí yín. We are now out láti kọ ojú ìjà sí yín, a dẹ̀ máa pa yín ni. Ẹ̀yin lẹ wọ, ẹ jẹ́ kí n sọ secret yìí fún yín. Àwọn people yìí ni wọ́n wọ group grandson. You might not believe me, but this is the truth. Àwọn ni wọ́n fi grandson síbi tí grandson wà yẹn. Mo dẹ̀ ní voice note tí máa fi back it up. Àwọn people yìí ni wọ́n fi grandson síbi tó wà yẹn. Àwọn ni wọ́n wọ group yẹn tí wọ́n ń tì í sí lẹ́nu kó máa pariwo chemical this, kó máa pariwo chemical that. Àwọn people yìí ni. Most of the people in that group, Muslims ni wọ́n. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó wà níbẹ̀ tí ò kì í ṣe Muslim àbí tó kàn wá free minded. Ẹ bèrè lọ́wọ́ wọn, wọ́n á sọ fún yín pé àwọn Muslim náà pọ̀ jù ní group yẹn jù. Wọ́n dẹ̀ ní kákọ̀ sọ yẹ pé nǹkan tí group Muslim yẹn bá ti sọ, òun ni guy yẹn máa ṣe. Àwọn ni wọ́n lọ fọ́lé Sunday Igboho láti tì mọ́ guy yẹn. Wọ́n dẹ̀ ń plan láti tún lọ fọ́ ilé Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn atrocity táwọn ọmọ Ìlọrin yẹn, táwọn ọmọ Álímì ti fà nílẹ̀ Yorùbá yẹn, atrocity wọn kò ń ṣe kékeré, kò ń ṣe kékeré. We go cut una, we go slice una blockers, we go slice am, we go slice am. Ẹ̀yin kìíní jàtijàti yìí, tí yóò bá ń ṣe pé àrífín, ẹ pa àwọn olórí wa bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ ṣe ń lẹ́nu láti máa sọ fún wa pé ẹ̀yin ò fi ẹ̀mí àyín ṣeré. Àwọn ọmọ yẹn á máa jáde, wọn máa bú àwọn ọba wa. Ṣé àwa la fa àwọn ọba wa ṣeré? Àwa la fi àwọn ọba tiwa ṣeré? Ẹ gbàya àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Ìlọrin, tó jẹ́ indigenous, ẹ gbàya àwọn yẹn ò lè sọ̀rọ̀. Àwọn yẹn tún support yín ní indirectly. Ẹ̀rù ń bà, ẹ ti kó wọn láyà jẹ, ẹ̀rù ń bà wọn, wọn lè sọ̀rọ̀. Àwọn yẹn ti gbàgbé pé mi ò lè wá kú, ò lè jogún, wọn ò lè jogún bàbẹ́ ẹ̀. Àá máa sọ pé torí pé àwọn kan ti gbalẹ̀ tẹ́lẹ̀, so ẹ̀yin náà fẹ́ wá gba tí. Níbo ni ilẹ̀ yẹn wà nílẹ̀ Yorùbá? Níbo ni ilẹ̀ yẹn wà nílẹ̀ Yorùbá? Bí Ìlọrin ṣe tóbi tó yẹn, ẹ wá believe pé a gbọ́dọ̀ fún yín Ìlọrin ní kẹ́ gbà kẹ́ máa lọ. Bí Ìlọrin ṣe tóbi tó yẹn, that kind big land, I will just dash una. Kò ń ṣe plot ilẹ̀ kan, kò ń ṣe plot ilẹ̀ méjì o, kò ń ṣe plot ilẹ̀ kan, kò ń ṣe plot ilẹ̀ méjì o. Ní ọ̀dẹ̀ kan máa jáde tó máa sọ pé ẹ àti ìgbà táyé ti dáyé ni àwọn èèyàn ti ń jagun, tọ́wọ́n dẹ̀ ti jagun, tó bá ti gbà tó di tiwọn nìyẹn. Níbo? Níbo? Tó bá jẹ́ yẹn ni tẹ́yìn bá fi pé ẹ ti gbà, ó ti di tiyín, àwa a fẹ́ gbà padà, a fẹ́ gbà padà. So ẹni tó bá dẹ̀ win this time ni kó gbà.
Lọ ṣe fídíò kó dá wọn lóhùn pé irọ́ náà pamọ́ ẹ o. Kò sọ bẹ́ẹ̀. Kọ́ ọmọ pé mi kọ́ o, mi ò mọ̀ ń pa ẹ o.
Èmi náà mọ̀ ń pẹ́ o, èmi mọ̀ ń ṣe tí fídíò yìí lèmi ń play o, fídíò yìí ni mò ń play o, èmi ò mọ̀ ń pẹ́ o.
Tó ẹbí pé sọ lè wá sórí ètò, tó bá gbẹ sórí ètò ọ̀ṣun ní àgbẹ̀ tó mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹsẹ̀ báyìí fún mi màá wá. Tó bá tilẹ̀ ti sọ pé bákan káfojúkojú, kò sí nǹkan tó lè fi mí ṣe o. Kò sí nǹkan kan tí kò bá dé tọ́ náà bá ní wà láì.
Ẹ ready láti wá tàtà bá pè yìí.
Oh my God, Afa Saheed, ṣe ń gbádùn mi? Ṣé bí mo sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ kájà yẹn kọ̀ gbọ́ pé kò rí bẹ́ẹ̀. Tí ajá yẹn gbọ́ ní ọ̀la kó gbé ní kó gbọ́ ní láǹtà wà lóru yìí pé kò rí bẹ́ẹ̀ o. Tọ́ba ní kò rí bẹ́ẹ̀ báyìí, àjáde lálẹ́. Tọ́ba gbọ́ láti àjáde, tọ́ba gbọ́ lẹ́yìn ká àjáde. Òkìṣẹ́ mi ó fàyè gbà mí ní Monday. Ẹ bá tẹ̀síwájú wà lẹ́sẹ̀ máa sọ̀rọ̀. Ọlọ́run fi rọrùn bẹ́ẹ̀ fún wa.
Ojí wọn tẹ ọ́nà Wọ́n ló jí wọn $10,000.
Àti aago.
Lọ́nù rẹ̀.
Bẹ́ẹ̀. Nǹkan tó sọ nìyẹn o, kò ń ṣàwa o.
Ọmọbìnrin yẹn ti Ọmọbìnrin lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Àlùfùlání ọlọ́run iwájú.
Ó dẹ̀ níyàwó ńlé o. Ó tún lọ ń ṣe gbogbo
tó ṣàwọ́ kì í ṣe fẹ́ kọ̀ọ̀kan ló wà láàrin wọn o. Àbòsí ni o, àbòsí ni o, ọ̀tá Ọlọ́run ni wọ́n o. Ẹni tó ń sá fún ni wọ́n o. Làwọn àfọ ẹlẹ́bọ̀ yìí ọlọ́tọ̀ fún àwọn èèyàn tó tún wá báyé wọn jẹ́.
Ẹ sà.
Last time mo tún pè ọkọ ọmọ pé kí ló ti porúkọ MC ibẹ̀ yẹn ṣe kọ́ bẹ́ẹ̀ yẹn ṣe kọ́ bẹ́ẹ̀ yẹn ṣe kọ́ báyìí. O tún gbé mọ́tò fún ní rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, ó ní mọ́tò bẹ́ńsà. Àyẹ̀nà òde náà, àwọn tó fi mọ́tò gbalẹ̀ lọ́wọ́ wọn ni. Mo pé ògògó lọ́sà pé ògògó yẹn ṣe báyìí báyìí báyìí, ìyẹn ń tọrọ ṣẹ́dá òbí ìlà ìgbẹ́yà èyí òun tiẹ̀ ti kún ilé ìsọ tiẹ̀ tọ̀hún sọ tiẹ̀ ó ní kọ́ńpínì pẹ̀lú òun nìkan ni. Balẹ̀ balẹ̀. Mo pé
Yes, so thank you, Mr. Adegbule. Thank you, thank you very much. Let me see if I can click, if I can, I don't know, I can't pin number o. I can't pin comment. Mr. Oluwasegun Adegbule wọ́n ní, after many years, Israel reclaimed their land, so we shall reclaim Ilorin lágbára Olódùmarè. Àṣẹ. We will reclaim it and we will, a máa treat fuck up wọn real good. A máa reclaim Ìlọrin. Is Yoruba land. The name says it all. The history says it all. The language says it all. The kind of food they eat says it all. So ilẹ̀ Yorùbá ní Ìlọrin from head to bottom. This book says it all. So ẹ má believe pé maybe ọkàn yín balẹ̀ o. Gbogbo òṣì táwọn bàbá yín wá ń sọ, tí idiot bàbá yẹn tó ń jà tó ní, ah ah, ẹ má dánwò, ẹ má dánwò. A máa dánwò 1 million times. A máa dánwò, a máa dánwò.
A máa fáwọn èèyàn ní nǹkan yìí. Hamzat, Oríyọmí Hamzat.
Oríyọmí.
Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat. Ẹ sọ̀rọ̀ pé àwọn ọmọ kan wà lọ́dọ̀ ẹnì kan tó lọ gbà wọ́n. Ó rà fà ní gbogbo Èkó, ní gbogbo àgbáyé, ní gbogbo Nàìjíríà. Ṣé o gbọ́ tó àlùfáà yóò gbọ́ báyìí bàbá? Ó ní lẹ́yìn ẹ̀kọ́ yẹn, òun kò tẹ́tù pé mọ́ pé kí òun kó òun fẹ́ lè máa sún wọ̀n ju o. Sọ́dà tí gbogbo nǹkan tó ń fẹ́ fojú wọn. Èèyàn mélòó ló wá jáde pé Bàbá Saheed gbowó lọ́wọ́ òun? Èèyàn mélòó ló wá jáde pé Bàbá Saheed
Mo jẹ ẹ̀kọ́ 800,000 ní sùúrù. Mo jẹ ẹ̀kọ́ 800,000 o, eight hundred thousand.
Ẹ ti jìbìtì gbà. Àdéhùn yìí, ẹ ti jìbìtì gbà lọ́wọ́ ẹ.
Mi ò fi jìbìtì gbà. 800,000, mo fẹ́ bá ra mọ́tò mi ìdẹ̀ tí ìbá gbé mọ́tò ẹ̀ o, mo jẹ ẹ tí mo jẹ.
Ẹ tẹ́yẹ abẹ́yìn tẹ́yẹ pẹ́ ní.
Mi ì tẹ́yẹ pẹ̀. Mi ò tí load mọ́tò ẹ̀ mọ́jà mi ni o. 800,000 mo jẹyàn o, ₦800,000 mo jẹyàn kan. Aláàjì lẹ́kọ̀ọ́ náà ń jẹ́ 800,000. Mọ́tò wọ́n dẹ̀ wà nílẹ̀, mi tí gbé ni. Ìyẹn kan tó jẹ lówó náà nìyẹn. Ta ni mo tún jẹ lówó?
Ọdún jáde.
Lówó.
Ẹ jẹyàn lówó, ẹ ti pẹ́ pẹ́rú lọ́wọ́ èèyàn kí ọmọ nílé Ọlọ́run.
Ah, mo jẹ
Ètò gbọ́dọ̀ sọ pé kò ní Ọlọ́run parí ọkùnrin.
Mo tún jẹ́ ọ̀kan 400,000, ó yà mí 400,000 mi ti sọ. Mi ò lówó.
Bàbá Saheed, ẹni sùúrù.
Èmi ò parọ́.
Ẹni sùúrù. Ọ̀rọ̀ wa náà ní ìdí pé àní ìdí ká máa bò wọ́n mọ́. Àní ìdí ká máa bò wọ́n mọ́ rárá rárá.
Owó tí mo jẹ 1,200,000.
Àfẹ́kọ́ bá dábò sí dá.
Bá san gbèsè mi o. Òun náà nìyẹn. Mọ́tò ìbá ti sọ owó yẹn bá lọ kú lọ́njọ́ o. Má rí i pé òkú Saheed Shittu ó jẹ gbèsè, kò lè wà lójọ́ náà. Gbogbo ẹ̀yin ọmọ, gbogbo ẹ̀yin, ẹjọ́ ẹjọ́, ẹ bá mi san gbèsè mi o, mo lè kú lọ́la o. À ń gbọ́ yìí.
Ajago àti ago, ẹ máa bá mi tẹ̀ sórí ajago, ajago ni náà.
Wọ́n ní kẹ́ máa tẹ̀ sórí ẹ̀ pé ajágo. Wọ́n ní ẹ máa tẹ̀ sórí ẹ̀ pé ajágo.
Ẹ onípalẹ̀kọ̀ wọ́n wà lẹ́kọ̀ọ́, onírúkọ tó bá ti wà Nàìjíríà, ẹ̀ tí wọ́n lọ́pàá ẹ̀ ti mẹ́nìkan ṣẹ́jọ́ ẹ̀tọ́ lọ́hùn ni ṣẹ́tọ́ Ọlọ́run ọba.
Àwọn ń ta o. Àwọn ń ta o.
Àlùfùlà ló mo sọ fún ẹ, mo sọ fún ẹ, má ọ ooo, wọ́n wá ń pè ní àfáà jí aago gbé.
Ajago.
Ó tún jí 10,000, $10,000. Ah, àlìfúfú ṣó yẹ kó rí bẹ́ẹ̀? $10,000. Ṣé o fẹ́ fẹ́ kówó jọ fẹ́ kó òun lé onítọ̀hún ni?
Ẹ lọ́dọ̀ làwọn àti kò sẹ́ni tí ó mọ gbogbo Amẹ́ríkà.
Ah.
Eléyìí kì í ṣe pé lọ́dọ̀ ẹnìkan tó lè dárúkọ ẹ̀, àbí bóyá máa ní irọ́, àbí lọ́dọ̀ ẹ̀ mo forúkọ bò nóò. Ó ṣe rí ẹ̀ lẹ́sìkò spade spade. So.
Òun wù àbàjẹ́ ẹni tó tún tọ́ wa sọ́nà. Àwọn tá a lọ́ra ọmọdún lọ́nà fálẹ̀ ẹ̀bọ́n ti fojú wa rí. Àmọ́ ọ̀tá dúpẹ́ fọlọ́ lọ́jọ́ tèmi. Èyí ẹ̀ tún àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ní ká máa ṣe ókè ẹ tó bá jẹ́ sọ pé kíní yóò tábà Saheed ṣe yóò dá o. Bàbá Saheed bọ̀, bàbá tá ló wà lórí bẹ́ẹ̀dì tó sùn jẹ́jẹ́ tó ṣe pé tó ṣe bọ́ tábà Saheed gbé sí
Ó ní man ní ṣàkan. Ìgbà tí mo kọ́kọ́ délùú yìí, ọ̀rẹ́ partner mi nígbà yẹn, èèyàn gidi ni mo pè é. Bó ṣe wá sílé mi náà nìyẹn, ibi tí mo gbé ring mi sí. I have this my ring tí ex husband mi rà fún mi with 1.5 carat diamond ní ring yẹn, one point, but wọ́n wá lè sí ring yẹn, wọ́n cut ẹ̀, cut ẹ̀, cut ẹ̀, 0.10, 0.10 is 15 stones. Máa yìí dẹ̀ jí ring yẹn. Ring méjì ni mo kó sórí table, àti necklace àti pendant, gold and diamond. Ó dẹ̀ jí. Kí n tó mọ̀ ẹ́ pé nǹkan yẹn miss, ó ti lọ tán. Èèyàn méjì dẹ̀ ni máa allow nígbà yẹn pé kán wá visit mi, one other lady tí mo ti mọ̀ láti ibi tí mo ti ń bọ̀ àti òun. Mo dẹ̀ mọ̀ pé lady yẹn ò ní lè ṣe nǹkan yẹn. Àsìkò ìgbà tó ń wá kí mi yẹn ni àwọn nǹkan yẹn miss. So there are people like that tó yẹ pé wọn kì í fi ojú rí nǹkan oní nǹkan, wọn á fẹ́ jí. Àtìgbà yẹn mi ò kí ń allow ẹ̀ kó wá sí ọ̀dọ̀. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Bros, my so so thing dey miss." Ó ní, "Ah, look for am now, where you keep them?" Ó ní, "On top of my table." Torí pé mo ṣì ń respect ẹ̀, mi ò lè sọ pé na you are suspect, I suspect you. Mi ò torí mo ń respect ẹ̀, ọ̀rẹ́ partner mi nígbà yẹn. So irú ìwà tí ó wà nínú Àlùfúlání, ó wà nínú so many, many people. Tó bá dẹ̀ fẹ́ wá kí ẹ, tó bá ń kó nǹkan ẹ, like ó ń try láti hide everything, ó máa dàbí pé maybe you are suspecting them. They have that spirit that whatever they see something that is not theirs, they want to steal it. Anytime tí n bá ti rántí ring mi yẹn, mo máa ń curse man yẹn ni, mo máa ń curse ẹ ni, because it was not cheap. Very stupid thing. Wọ́n á jalè, wọ́n á fi máa shine lórí Facebook as if it's theirs. Very nasty looking thing.
Ta ló ń jóògùn? Ẹni tó ń lo ẹ̀jẹ̀ jẹ́ wo ni mo bú? Ṣe báwọn ẹlẹ́bọ ni mo bú?
Òun náà mo ti fẹ́ sọ yìí. Ẹ tó dẹ̀ bú yóò lè sọ pé kí ìwà tó ń ṣe nǹkan báyìí ní kẹ́bàá dẹ̀ ṣe àmì ṣe o.
Amẹ́ríkà kan ló pè yẹn o, bóyá àwọn náà mọ̀ nípa Alifulani, ó jí wọn ní aago Rolex á.
Olè. Olè.
Lẹ́yìn pé máa kó ọmọ pamọ́ sí.
Ok, ẹ bèrè kí ló dé
No wonder ẹni tú ẹni sùúrù, ẹni sùúrù. No wonder ẹjọ́ tálífùlání rí mi tá pàdé ní zone 2 tó ń wo rádùn ọwọ́ mi wá 2019 rado tó ń ta ní 25, £2,500. No wonder tó ń wo lọ́wọ́ mi pé ah, gbọ́dọ̀ bá ìṣòro wo ra rádùn tó ń dè mọ́wọ́ yìí. Alifu ah, Ọlọ́run ní kí a gbé ah, ẹ̀ ti já mi ìbá gbọ́ mi bẹ́ẹ̀ kó má lọ bọ́. Ah, alifu yé alifufu wọn ní jago bàbá tó sáré o.
No be small thing.
Èmi yà tètè mo rí pé wo Rolex yẹn, ó wo rádùn yẹn lọ́wọ́ mi pé 2019 ní mo jẹ, màá wọ̀ lọ́la, màá wọ̀ lọ́la, màá rí òun lórí lọ́wọ́ mi jọ́ta pàdé police station, ó ń wo lọ́wọ́ mi pé ah ah, mo tún níbi tí mo ti rà, wọ́n tún ta àwọn diamond ring kan fún mi pẹ̀lú ẹ̀sẹ̀tì papọ̀ ni mo ní Saudi Arabia mo ti rà, confam ní lórí gbà lọ́wọ́ ọpọlọ máa fún wọn lọ́la.
Ṣáàgó máa ní model ni, I don't know.
À ń gbọ́ yín.
À ń play video ni o, àlùfúùfù.
Òun wù àbàjẹ́.
À ń play video ni o.
Bọ́ ni èmi kẹ́.
Àlùfúùfù.
Ó bá bá
Nínú topic yẹn, jẹ́ ká fi sípò kí ló dé tó bá jẹ l'Amẹ́ríkà?
Kí lẹ pé?
Kí ló dé tó bá jẹ l'Amẹ́ríkà? Olè àti aago.
Wọ́n ní kí ló dé tán ban ẹ ní Amẹ́ríkà.
Ọ̀rọ̀ yìí ti kọ́ ká máa fojú kọ ojú. Ká máa fojú kọ ojú pàtó wọn àti ajá tó ń pa gbó tí gbajúmọ̀ ní máa fojú ojú.
Ẹ fẹ́ fojú rinjú.
Bẹ́ẹ̀ ni yẹn.
Ẹ fẹ́ fojú rinjú.
Ọ̀yẹ́ bọ̀ kò sọ́jà lè fòdì.
Nígbà Amẹ́ríkà mo sì wà, íńtánẹ́ẹ̀tì mi ti Jámánì, mo kàn fi ń sọ̀rọ̀ WhatsApp mi. Amẹ́ríkà mo sì wà báyìí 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 báyìí.
Fúlàní jí aago lamẹ́ríkà, ó tún jí $10,000.
Yà ó lẹ́ Rolex.
These people, eh?
Àfa àjágo láti sí sọ ọmọ bàbá ń pọ̀ mọ́ ọlọ́wọ́.
Oníṣẹ́ èṣù ni lọ́dọ̀ Àlàó láti fún oníṣẹ́ èṣù ni.
Ó sọ pé ṣé èṣù ni.
Ẹ̀ ṣe èṣù ni.
Ìyẹn tiẹ̀ ó ju ẹnu ẹ̀ lọ.
Àlùfùlání.
Ó ṣe pé iṣẹ́ ìṣù yẹn ó ju ẹnu ẹ̀ lọ. Kó lọ máa tọrọ àṣàgàfúrú la, ìyẹn ju ẹnu ẹ̀ lọ pé iṣẹ́ ìṣù.
Ọlọ́run bá àforíjì Àlùfùlání, Ọlọ́run àforíjì.
Tẹ̀bá wá wí kọ́ tẹ̀bá wà ẹ̀ ní sọ̀rọ̀ ìwọ tó tiẹ̀ wá jẹ́ tó wá ń gbọ́ yìí tiẹ̀ wá lànà Ọlọ́run kọ́lẹ̀ pé báyìí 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 o, ẹ̀ tètè ṣẹṣẹ ẹgbẹ́ ọ̀dà ẹ̀ ṣùgbọ́n bú àwọn kí ló ń bú bàbá ẹ̀ ló ń bú ni bàbá tiẹ̀ ń ṣe bó ń ṣèkà fáwọn èèyàn ni àbáwọn tẹ̀sí kó dì sí lára wọ́n á mú aláǹgbà, wọ́n á mú gbá, wọ́n á mú nǹkan mi, wọ́n á lọ
Ẹ wo kí ni, ẹ wo kí ni wọ́n gbé fún bàbá, wọ́n gbé fún yàn kan kó máa lọ mú àwọn afáyé ni o. Ẹ wo, ẹ wo dùn, ẹ wo dùn, ẹ wo dùn, ẹ wo dùn, ẹ wo dùn. Ẹ̀yin náà ẹ wo, ẹ wo ee o, kò sí ń bẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ tún wò ń bí o, mò ń bọ̀, ẹ ó dùn o. Mo fẹ́ fi ọ̀gá wọ̀nyí ni o, táwọn afá gbé fún yàn kó lọ ọ̀gá ayé.
Ẹ̀mí náà máa fi hàn yín.
Tí ò bá yẹ pé lórí burúkú làwọn afá wa yìí ni, ayé yìí ò ní da ẹ̀yàn afẹ́ ẹlẹ́bọ̀ yìí, ẹ̀ ní látúbọ̀tán rẹ̀, ẹ̀ ní jẹ èrè gbogbo bí tẹ́ bá dojúkọ, ẹ̀ ní jèrè gbogbo ẹ̀yàn afá yìí.
Kò níṣẹ́ tó ń ṣe this àlùfùfù o. Kò níṣẹ́ tó ń ṣe.
Ẹ wo tó gbé fún bàbá oníbàbá kó ló máa mú lamẹ́ríkà.
Nǹkan tó gbé fún wa rèé o, tá a mú ní Amẹ́ríkà wà fà Nàìjíríà pẹ̀lú ọtí.
Pẹ̀lú ọtí, adẹ̀ láwọn ò kí ń mutí. Oríṣiríṣi. Oríṣiríṣi.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù sà, ẹni sùúrù sà. Mo gbàgbé la mo mú.
Àwọn èèyàn gan sef.
Kọ́ bẹ́ẹ̀ bó ti yọ.
Anywhere miracle.
Ẹ mo tó ṣẹlẹ̀.
Anywhere they tell them there's miracle.
Àlá kíní ọ̀gá yẹn wọ́n gbé fún aláàjì yẹn lamẹ́ríkà, àbẹ̀ àwọn àfáà ló wọ́n gbé fún wọn láti Nàìjíríà.
Àfáà gbé nǹkan f'Aláàjì.
Wọ́n wá ní kàlájì yẹn lọ ra, kó lọ ra kí wọ́n porúkọ ẹ̀ sí ẹ̀, kó lọ ra ṣìnáàpù. Gbà tó wá ra ṣìnáàpù sí, wọ́n ní kàlájì yẹn máa mú ẹ pé ṣìnáàpù làwọn àfáà pè ní wàrà faná mọ̀kánú àlè ya ẹ pé òun náà ń pè bẹ́ẹ̀. Wọ́n ní kàlájì yẹn máa mú, ó máa mú sí. Ẹ wo ẹbọ yẹn ń ba ògbésí ayé àwọn èèyàn jẹ́. Àwọn tẹ pè láǹfààní ẹ̀ Nàìjíríà, olórí burúkú ẹlẹ́bọ gbogbo wọn ni o.
Ṣé rí a máa paná Onímọ̀lérẹ́ nílẹ̀ Yorùbá.
Gbogbo àwọn àfáà tó bá ti ṣe dára bí wọ́n ṣe nìyẹn tó ń ba ayé àwọn èèyàn jẹ́. Àwọn sọ wọn náà wọn bu
A máa paná onímọ̀lérẹ́.
Bàbá wa, mò ń gbọ́rọ̀ kan, Mò ń gbọ́ yín sà.
Genesis ẹ̀ lẹ́ ń rí yìí. Exodus, tí Exodus ẹ̀ bá máa débẹ̀, ó máa kárí gbogbo ilẹ̀ Yorùbá ni.
Wọ́n lè bá ń ṣàtàjà wọn tó ń
A máa paná mùsùlùmí rẹ́ nílẹ̀ Yorùbá.
Lọ́dọ̀ ẹ̀ ẹ̀ bèrè pé nípa tí wọ́n yẹn tẹ̀kì lórí ọ̀rọ̀ owó yẹn nígbà yẹn. Nígbà bẹ̀bẹ̀ lọ́tún bẹ̀bẹ̀ lọ́sì báwọn ọmọ ọlọ́mọ tó lọ sí mọ́tò gbò nígbè ọlọ́pàá ìfúnmọ́ gbogbo ọlọ́tí fingerprint gbogbo ọlọ́tí ṣe
Ọlọ́pàá tó bá àwọn ọmọ tó lọ gbẹ́rù Fúlàní.
Yáà agbègbè everybody tó wà bẹ́ẹ̀ lọ sáàsì lọ́pọ̀ owó ayù by the way. Lọ́dọ̀ bèrè kíní wọn báyìí ẹ̀dá kíní kọ̀dà ìwọ dániwọ visitors ní àgbà ní visa.
Àlùfùlání tó kórìí burúkú tiẹ̀ bá wọn.
Yẹn ní ìwọ nínú àwọn tó ń ba bẹ̀bẹ̀ nígbà yẹn lórí ọ̀rọ̀ yìí tí kìíní ṣe wá ń lọ, tí kìíní ṣe ń lọ yìí, tó bá yẹ pé mi àti ìjọ náà jọ sọ kì nǹkan tí mo sọ yìí, gbogbo tó ń jẹ́ gbogbo kí náà rí láyé mi pé kí lorúkọ nínú ìtọ́jú wa yìí o, ẹni sùúrù tó sọ̀rọ̀ yìí o, Ẹ ṣáà má sọ o, ọ̀kan lọ, kí lorúkọ tó wú nínú wọn dúdú yìí, ẹ má dárúkọ o, kájú ẹ̀ wọ́n yín sọ̀tì mo post kankan, mo fi sọ̀tì kájú ẹ̀, mo embarrass ẹ̀ seriously.
Welcome, Mr. Ọlọ́rọ̀dé àbí Olóròdé. Èyí tó wà mẹ́rin ní kájú ẹ̀ o.
Kájú ẹ̀ wá pé
Èyí onímú pẹlẹbẹ yẹn oníkájú ẹ̀.
Ẹ mọ kọ́kọ́ pa ẹ o, ẹ mọ kọ́kọ́ tí mo sọ fún yìí o. Ọ̀rọ̀ yìí tó lọ bí ọ̀rọ̀ 3 months ago tí mo bá ṣe mistake. Ọba tó Paris 4 months, 3 months ago ni pé à ẹni yìí ṣe kọ́ báyìí, ẹni yìí ṣe kọ́ báyìí, mo ṣe kíní yẹn tó mọ̀ pé mi ni mo ṣe kíní yẹn, ó ní èmi ni màá ṣe torí kíní báyìí máa ń ta mí lára. Ó ní nǹkan tí mo post, ọ wá fi èmi àti kájú ẹ̀ sórí conference call. Ó wá ní bàbá kájú ẹ̀, mo mọ̀ ẹ́, mo mọ̀ ìyàwó ẹ̀, mo mọ̀ gbá, mo máa wú ẹ̀, bọ̀ tó yà mí lẹ́nu pé o lè máa bọ̀ bọ̀ jábúra báyìí.
Ní kí ni nǹkan tó ń ṣe fún mi tí mo kọ̀ nǹkan tó tó ìlórí òun ní fine. Mo ní tó ń ṣiṣẹ́ ẹbí. Mo ní agbẹ́pọ̀ lọ́jà kì í ṣolè báwọn Yorùbá ṣe ń sọ o.
Àwọn tó bá àwọn tó sọ kalẹ̀.
Mo ní bí ìjẹun dáadáa ló ń ṣe. Ó mí kọlẹ̀.
Ẹ
Ó ní tí ọba gbígba ọmọ.
Òun náà ní fótó ẹ̀ wà ńbẹ̀ yẹn.
Tó bá jẹ́rọ ọmọ tó ń pamọ́ kájú ẹ̀ ibi tó bá wà o.
Òun náà ní fótó ẹ̀ wà ńbẹ̀.
Ọ̀rọ̀ tí mo sọ gbogbo tí máa ń yà tí máa gbogbo bínú nínú Quran kò jẹ́ tèmi. Ọ̀tá tó tọ́ ni gbogbo dùnú nínú Quran kò jẹ́ tèmi.
Àmín.
Now,
Muslim versus Muslim.
Ṣé n tó ṣe ìjà báyìí kásá báyìí, ó ní tí yorùbá gbígba ọmọ, ó ní wà wọn ò ní rí bákan náà. Mo ní bọ̀sẹ̀ ní wọn.
Network fi yín lẹ̀, kí network fi yín lẹ̀, à ń gbádùn yín lọ́wọ́. Àlùfáàní gan ló ń dùn lọ́wọ́ nulẹ̀ pé ọ̀rọ̀ táwọn sọ yìí important ọ̀rọ̀ ní gbèsè ayé òun ni. Kí network fi yín lẹ̀ o, inú àlùfáàní gan ń dùn lọ́wọ́. Bàrígà tiẹ̀ náà tó dé, àlùfáàní ló jágo yẹn, wọ́n ló jí owó tún jágo múrí. Bàrígà tiẹ̀ náà máa tó dé. Ǹjẹ́ lè sọ pàtó gbé Saheed, máa pè é padà, máa pè é padà.
Just useless people.
Ẹ̀rọ Saheed Shittu, owó ó ti mú gbórí, mo mú rí. Saheed Shittu ó ti mú tírí, mo mú rí. Saheed Shittu ó ta tẹ́tẹ́ rí, mo ta rí. Saheed Shittu ó máa ń jà, mo jà rí. Ó máa ń jẹ̀jà pọ̀ ṣe bẹ́ẹ̀ ni, ó máa ń pariwo bẹ́ẹ̀ ni. Confirm ni, kò rújú o, kò rújú.
Ó lè ní bàbá ẹ̀ bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe network bàbá wa yìí? Wọ́n máa pè pa eré ìta ti jùlẹ̀ orò máa sọ̀kò ẹ, wọ́n ti pè padà.
My name is not Ẹ fa mi sí.
Àyíkẹ́kẹ́ ti jùlẹ̀ yìí lásán. Kò lè tán lẹ̀ forever and ever, amen ni à ń gbọ́ yín.
Mo kọ́ àti ẹ̀gbọ́n pè sí padà Network mi ò ní kò ní lọ láyé.
Ẹ fa mi sí.
Ó yá.
Yes, so they must dethrone that emir of Ìlọrin. We must cut his head. A máa gé orí emir of Ìlọrin. A wá fi ṣe souvenir. A hàn jẹ.
Ọ̀rọ̀ tí kájọ ẹ̀ sọ tí mo náà pẹ́ di náà kájọ tó yé ni ọlọ́run kọ̀ọ̀kan àwọn tí yà rí.
Tẹ́ bá fi àmì sórí orúkọ yín, á lè pé dáadáa.
Ṣé ẹ gbọ́ mi o?
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí yà rí mọ́ṣáláṣí ibòmí tó ti ń ṣe. Pé bó dẹ̀ ti ń ṣe yẹn, everybody máa rí very soon. Nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn pa. Mo á wò pé ẹ mo ní ṣẹṣẹ gbọ́ òkúta yẹn náà wà ní ibì kan nínú ilẹ̀ kan tó fà lùsùlánì ni. Mo ní ṣe tí ẹ bá gbòsílẹ̀ lọ fi kílẹ̀ kínní. Èèyàn náà wò kọ́ ẹ̀yìn kan náà àrẹ́jọ owó fún lẹ́yìn.
Níbòmí.
Níbòmí.
Ní Ìlọrin yẹn, ní Ìlọrin yẹn, wọ́n ní tí àwọn ọmọ Yorùbá tó jẹ́ original Yorùbá tó bá ralẹ̀ nílọrin yẹn, àwọn ọmọ Álímì wọ́n máa ń gbẹ́sẹ̀ lé ilẹ̀ yẹn ni. Wọ́n lẹ́yìn odi nìkan náà ti máa ń gbà kí wọ́n ti ralẹ̀ kan kọ́lé. Wọ́n ní that Ìlọrin center, tó bá ralẹ̀, tíyàn bá ralẹ̀ mẹ́, tọmọ Yorùbá gidi bá ralẹ̀ mẹ́, wọn kì í jẹ́ kán kọ́lé, wọ́n máa gbẹ́sẹ̀ lé Ìlọrin. Wọ́n ní ọba wọn yẹn dẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé àwọn ti ṣe a whole lot of atrocity. Lẹ́ṣẹ̀ rí wèrè wọn tó ń jáde tó máa sọ pé ẹ tẹ́ bá ìbanilórúkọ jẹ́, ìbanilórúkọ jẹ́. Wọ́n mọ̀ pé wọ́n ti ṣe a lot of atrocity. We want to change your name very soon. It's good. Ishmael Tamilare. Wọ́n mọ̀ pé wọ́n ti ṣe a lot of atrocity. Wọ́n ṣe máa ń pariwo pé wọ́n ń ba orúkọ wọn jẹ́, ìbá ẹ tẹ́ bá ìbànìyàn jẹ́ àbí nǹkan báwọn wọ́n ṣe put ẹ̀. They know that they have done a lot of atrocity. Emir Ìlọrin. I always, when I say Ọba, it is Emir I'm talking about. We don't have Emir in our place. So Ọba la ní. That is why tọ́ba yẹn ṣe ń wọ èmi lẹ́nu all the time. So you should understand what I'm saying.
Ìyẹn ò sí mọ́ṣáláṣí ńlá o, mọ́ṣáláṣí tó kọ́
Èmi ò tí mọ bí mo àdúgbò mi kì í ṣe tí gbọ́ òkúta.
Ẹ máa gbọ́, ibòmíì tó ń kọ́ lọ́wọ́ yẹn, àwọn lọ́ọ̀yà, ọlọ́pàá, àwọn investigation officer, wọ́n tẹ̀lé lọ bẹ̀ lẹ́nu ijọ́ 3 bí àjẹta ọ̀ ìjẹrin láti ṣẹ́fì ọ̀sán náà, wọ́n lọ bẹ̀. Wọ́n lọ pẹ̀lú àlì Fúlàní, wọn lọ wo ibi tó ń kọ́ lọ́wọ́.
Ṣé tó bá jẹ́ náà mo bá bàtà yìí pẹ̀lú pé mo ti dá ọ̀rọ̀ yìí.
Kò kí ń ṣe ńlá.
Ṣé ẹ ṣe àgbọ̀ mi? Tó náà mo dẹ̀ gbé wò kí báyìí kásá báyìí kásá.
Torí pa sọ̀rọ̀ yìí sí, ó lè sáré nọ́ọ̀kì àwọn ibì kan sẹ́yìn kó tó wá kó fẹ́ sí.
Bẹ́ẹ̀ ni wọ́n ti gba wèrè mẹ́sìn o.
Ṣùgbọ́n kò kí ń ṣe ńlá. À ń gbọ́ yìí.
So that nínú iṣẹ́ yóò ṣe tọ́lọ́wọ́ àkúdà Ọjà sọ fún ẹ pé kò ní láti sọ nǹkan báyìí sí ẹ láti ẹ̀bára ẹ ọ̀rọ̀ báyìí báyìí nǹkan báyìí ló fà á. Ẹni kí ẹ fi lẹ́nà ó ṣe bá yẹ kó ló bá mi tó wà ní Islam ni ṣèbí kọ́ báyìí láti yọ ìdílé sí mi ìmọ̀ tí ká bá ráìtì nǹkan o.
Àwọn alálẹ̀ ló ń bu lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Èmi kọ́ mò ń sọ̀rọ̀ o. Àwọn alálẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀.
Pé bóyá kó tó sọ kọ̀ọ̀kan mi o Àbí bàbá ìgbéyà lọ fi joyè lẹ́kọ̀ọ́, wọ́n fi joyè bí kan kiri fine, wọn ló ní láìfọ ẹ̀. Ṣẹ́kẹ̀ so that ìyá ọ̀kọ́ lọ́mọ ẹ̀fọ́ ẹ̀mí náà máa fèsì, ẹ̀mí náà máa lọ ṣe mi ìmọ̀ kí ní tẹ̀ ṣe tẹ̀bí sọ̀rọ̀ yìí ní ìgbésẹ̀ ọ̀nà àwọn ṣe torí Torí ajá
Very useless people. Wọ́n dẹ̀ torí ẹ̀sìn ẹlẹ́sìn, wọ́n dẹ̀ hate, wọ́n dẹ̀ fi hate sáàárín ọmọ Yorùbá.
Ẹ tó bá ṣe kíní kan Ògùn ẹ̀ tó níyẹn, mo fẹ́ kó sá sí èmi, kì í ṣe àyè nìkan lògùn mu.
Àwọn olórí burúkú yìí.
Ẹ tó bá ṣoògùn síyàn, tó bá ṣoògùn sí ògùn máa mú, kì í ṣoògùn síyàn inú kan mò ń lò.
A máa fi ṣẹfẹ́ ẹni ẹ fẹ́ ṣí Facebook láti máa fi sọ̀rọ̀ lẹ́fẹ̀ẹ́.
Ẹ̀rọ mú mi ṣiṣẹ́, ẹ̀rọ mú mi, mo fẹ́ máa sọ lórí ajá yẹn, ajá yẹn ló bá sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ ti parí ọ̀rọ̀, ẹ má worry fún ìjẹsọ ẹ.
Ìwọ́n tó ní ẹ O tó ní ẹ ó lọ fẹ́ gbọ́dọ̀ ẹ sí ọ̀rọ̀ náà, wọ́n fẹ́ kó sí ọ̀rọ̀ náà, fẹ́ sí lọ́nà ni.
Free of charge.
Ẹ́ ọ̀lẹ́kọ̀ọ́ ọ̀gá ẹ̀yin yóò sọ pé ẹ̀yin lọ, ẹ wá ṣe gbá kan, ẹ wá ṣe kìnìún kan fún kú o, ẹ̀ ń fẹ́ ra mọ́tò tuntun, fẹ́ ra kẹ̀kẹ́ tuntun, kò sí tó kàn pẹ̀lú yẹn. Ọ̀rọ̀ yẹn Ọlọ́run ló bá wa sọ.
Àbí ebi Kọ́ mọ́ṣáláṣí lẹ̀, àwọn ará sọ́dọ̀ lórí kọ́ mọ́ṣáláṣí fún wa, àbí?
Ẹ gbé tó ní fóònù wọn. Ọ̀yọ́ tún talẹ̀, kò dárúkọ yín ní ilẹ̀ báyìí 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 o.
Mi ní
Lòun ó tún gbé jáde, ẹ tún gbé jáde wípé kìnnì kan kìnnì kan kìnnì kan, kí ló tó yìí, kí ló tó yìí? Gbogbo àwọn tí mi bá mọ̀ tó lórúkọ tó ń gbé tó òṣìṣẹ́ Ọlọ́run ló fẹ́ gbọ́. Ìwọ àwọn kì í mistake ló máa kú ibi tẹ́lẹ̀ ti sọ̀rọ̀ dáadáa, ọ̀wá ké kúrò ibi tó wá sọ̀rọ̀ míì tó wọ́n á tẹ̀sẹ̀ láyé òun yẹn sí. Mo fẹ́ sí kí ẹ̀jọ̀ ẹ̀kọ́ mi lálẹ́, ẹ̀kọ́ mi ló
Wọ́n ní sẹ́ máa pè bá parí program. Ah, ah. Tí bá ti parí program, mo máa fi personal number mi gangan send message sí yín.
Hey, madam, before you're talking again, again.
Okay.
Máa fi send message sí mi, ẹ bá mi sọ̀rọ̀, ẹ má worry. Ẹ má ṣé ẹ máa sọ̀rọ̀ ni, ẹ sọ̀rọ̀, gbogbo ayé máa gbọ́.
Abeg, shut up.
Ẹ mú mi, ẹ mú mi, ẹ mo láṣẹ, mo láṣẹ.
Abdul, keep your mouth Keep your mouth shut your red hair.
Gbogbo ẹ tó Ọlọ́run tó bá mọ̀ pé òun òdodo ló ń gbé láti tó bá láṣẹ
If I talk about Sunday Igboho ńkọ́, what are you going to do?
Ó sọ ọkọ̀ jáde.
What are you going to do? Sunday Igboho also talk about other people, okay? Ẹ̀yin ọmọ Álímì jàtijàti tẹ́ máa wọ bí ẹ fẹ́ máa sọ. Tí n bá sọ̀rọ̀ Sunday Igboho ńkọ́, kí ló fẹ́ ṣe sí? Orí ẹ̀ ẹ wọ, ẹ jẹ́ ká fi eléyìí lẹ̀ jàre. Ẹ ká fi eléyìí lẹ̀.
Personal number mi.
So bí àwọn idiot ṣe máa ń purọ́ òṣì kiri nìyẹn, like pé they are so like clean people, rich people, àwọn Ọlọ́run kan wà lẹ́yìn wọn. Gbogbo richness wọn tẹ́ ẹ̀ rí yẹn, ó lè náà jà débẹ̀, ó lè. Gbogbo "I'm living big, I'm living" kinní kan kinní kan, ó lè ní wọ́n jà débẹ̀. Some of them, wọ́n gbé drugs. Some of them, pọtipọti. Some of them, wọ́n bá já sùn. Ọkùnrin ń bá já sùn, obìnrin ń bá já sùn láàrin wọn. Wọ́n ń ṣoògùn ju oníṣẹ̀ṣe lọ. Wọ́n ń ṣe oògùn ju oníṣẹ̀ṣe lọ. Gbogbo ìwà àbàjẹ́ ayé yìí, ọwọ́ àwọn ọmọ Álímì yẹn ló kún sí. Mo sọ fún yín, mo ní pé grandson wà níbi tó wà yìí, àwọn ọmọ Álímì yìí tí wọ́n wà ní group ẹ̀, àwọn náà tì sí. Ìgbà tó tún ṣe yẹn tán, ẹni tó tún help guy yẹn, as the guy was there, ẹni tó tún help ẹ̀, brother wa kan tó help ẹ̀, wọ́n tún purọ́ mọ́ yẹn pé espionage nìyẹn ń ṣe, pé ìyẹn máa ń ṣe espionage against the guy to the police. Ìyẹn dẹ̀ ló ń help guy yẹn o. Ìyẹn nìkan ló ń fún guy yẹn ní moral support, emotional support ńbẹ̀. Gbogbo àwọn ọmọ Álímì tán wà ní group ẹ̀, gbogbo wọn, kò sí ìtó lọ kí bẹ̀. Bọ̀dá wa yìí, bọ̀dá yìí ló lọ ń kí guy yìí ńbẹ̀. Wọ́n tún bà àárín yẹn jẹ́ so that inú máa bí bọ̀dá yẹn, kó má máa lọ bẹ̀ mọ́. Àwọn ni wọ́n ṣe nǹkan tí wọ́n fi gbé bọ̀bọ̀ yẹn síbẹ̀. Àwọn ni. That's why wọ́n ṣe fi ẹ̀sùn terrorism kan guy yẹn. Ẹ rí i pé ńgbà tó ń wá sílé ẹ̀, tó ń sọ pé you been checking kan terrorism, he was shocked because ó ń wò pé báwo ni ó ṣe jẹ́. Àwọn náà ti lọ ṣe nǹkan tó dẹ̀ pé they are contact. Máa play video yẹn, máa play audio yẹn lọ́jọ́ kan tí wọ́n dẹ̀ ń pè é pé àwọn o, àwọn conservative o, àwọn ò kí ń gba kíní kan kíní kan. Meanwhile, They were not there for real o. They were just there to put problem on top of one person. Because wọ́n mọ̀ pé guy yẹn tó bá lọ já, ká ní pé wà ń tà ń sìn bí àwọn idiot ọmọ Alimi ṣe ń ṣe kínní, ẹ rí i pé a ti hit wọn gidi. A ti hit wọn gidi. Wọ́n mọ̀ọ́mọ̀ fi sínú ibẹ̀ yẹn ni. Hello ma, have you seen all Alfa in Nigeria? You take concern with all Alfa in Nigeria. I don't want to see Alfa. I don't like Alfas. I don't like Imam. I don't like Sheikhs. I don't like them. Ẹ yẹ ká gbọ́ èyí idiot.
These districts are also subject to amendment during the inauguration of the de facto government in the homeland.
Ah, kí ló dé?
In the issues of West Local Government Area of Enugu Biafra land, we have the
No, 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 no. Nǹkan tí mo fẹ́ play ọ̀tọ̀, nǹkan tí mo fẹ́ play ọ̀tọ̀, nǹkan tó lọ ń play ọ̀tọ̀. Wait, maybe I will see am here. Kẹ gbọ́ idiot the other afa. Kẹ gbọ́ bí yẹn ṣe ń ṣoògùn kiri. Ó ń ṣoògùn kiri ayé.
Orí mi ti yí sẹ́yìn èèyàn náà ń gbọ́ o. Ló
Ẹ ló wà pẹ̀lú yín, wà pẹ̀lú gbogbo yín.
Ìbéèrè kan ti fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Òun ni pé ọkùnrin yìí ṣàlàyé pé Alhaji Ahmed ó ṣàlàyé wípé ẹ bá wọn gbé, pé ẹ gbé iyẹ̀pẹ̀ jáde, ẹ tẹ̀ ẹ́, n tó ń pè ní iyẹ̀pẹ̀ rèé, pé ẹ tẹ iyẹ̀pẹ̀.
Àbá àṣà yìí.
Ìbéèrè mo béèrè omi ní pé
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa, tẹ bá wá sọ́dọ̀ mi máa tẹ̀ fún yín.
Ok, mo ń bọ̀.
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Ẹ ń tẹ iyẹ̀pẹ̀.
Tẹ bá wá sọ́dọ̀ mi máa tẹ̀ yín, máa tẹ̀ yín mọ́ yẹ̀pẹ̀. Mo mú
Bàbá ń Bàrígà nìyẹn o.
Ok, very good.
Ẹ tún mi sí.
Ẹ máa ń tẹ yẹ̀pẹ̀.
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Ok, ẹ ṣe sùúrù.
Mo ń tẹ dáadáa.
Wọ́n ń
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ máa ń Mo ò jiyàn, ẹ máa ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Mo ń sọ fún yín ni.
Olóhùn tẹ ẹ̀pẹ̀ dáadáa.
Ẹ dẹ̀ tún sọ pé ẹ máa ń ṣe oògùn, ṣé oògùn bà àbógùn jẹ̀dí?
Bàbá wa sọ́dọ̀ mi tó bá jẹ́ pàjọ́.
Ẹ ṣe sùúrù, ẹ má dà pọ̀, ẹ má dà pọ̀.
Ó ń dà pọ̀ lórí ibú, ó ń dà pọ̀.
Ẹ má dà Ẹ ṣe sùúrù, ẹ má jẹ́ kó dà pọ̀. Tá a bá ń sọ̀rọ̀ pé oògùn ibà, oògùn jẹ̀díjẹ̀dí, ìyẹn kọ́ là ń sọ. Ṣé tí wọn bá wá bá yín pé ọjà òun ò tà, ẹ máa ń ṣoògùn fún?
Ẹni tí yóò bá wá sọ́dọ̀ mi tó bá ní ọjà wo ta. Ṣé ń gbọ́ mi yé? Tí bá tó bá ní ọjà wo ta, màá tó bá jẹ́ pé ọṣẹ ẹ̀kọ́kọ́ kan máa ní kọ́kọ́ lọ gba ọṣẹ. Màá fún lọ́ṣẹ, màá ṣe ìtajà fún tí ó dẹ̀ bí àkàrà mi.
Ẹ máa ń ṣe ìtajà fún yàn.
Màá ṣe fún. Jẹ́ tó jẹ́ ìjọba kan fún àgbò ní lọ́wọ́ ẹni tó bá dìde kó wá bèrè kó wá kọ̀ fún àgbẹ̀ lọ́wọ́ mi.
A ní ẹ ṣe sùúrù, ìbéèrè mò ń béèrè. Ẹ máa ẹ máa ń ṣe ìtajà fún yàn, ọṣẹ ìtajà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Guilty conscience
Mo ń ṣe ọṣẹ ìtajà, mo ń ṣe ọṣẹ ìtajà, mo ń ṣe ọṣẹ ìtajà.
Very good.
Gbogbo owó ni mi ṣiṣẹ́.
Mi ò jiyàn, àsọ̀rọ̀ gbowó, ọṣẹ ìtajà, ọṣẹ àwúrẹ́.
Ìtajà, àbáta jẹ́ kó lóye, mo ń ṣe ọṣẹ ìtajà.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mo fún yín láì kẹ́ sọ̀rọ̀ tí màá dẹ̀ béèrè béèrè lọ́wọ́ tí náà.
Mo ń ṣe ọṣẹ.
Ẹ dẹ̀ ti ṣàlàyé fún wa pé ń ṣọṣẹ ìtajà. Àkọ́kọ́ ń bẹ̀, ojú wo ni Islam fi wo kátẹ́yẹpẹ̀? Bàbá ń Bàrígà.
Lórí yẹn kò tó níbi yẹn, ẹ fi ìgbàlá náà wù mí lẹ̀.
Á
Ṣé gbọ́ wèrè?
Ẹ bá mi pé ń ṣe.
Ẹ gbọ́ nǹkan tó sọ. Ìyẹn ní kí ni Quran sọ nípa kó máa tẹ ẹ̀pẹ̀, kó máa tọṣẹ, kó máa ṣoògùn. Ó ní kán fi òun àti Ọlọ́run múlẹ̀. Jẹ́rìí pé lórí burúkú ni gáà yẹn. Ó tún bí ó ní ṣé òun làáfà ẹ̀ ni is Saheed Shittu is àfà tó máa fẹ́ máa sọ ibi tí òun máa rìn sí àbí irú nǹkan tóun máa ṣe. The same people that are saying wípé a gbọ́dọ̀ bòrìṣà. Ṣé ti pé lórí burúkú ni wọ́n? Ṣé ti rí pé kò ń ṣe ẹ̀sìn wọn yẹn ni ẹ̀sìn Islam yẹn ni wọ́n ń jà fún? Ṣé ti rí pé ilẹ̀ ni wọ́n fẹ́ gbà? So tóun bá mọ̀ pé kí wọ́n fi òun lẹ̀ pẹ̀lú Ọlọ́run òun, kò ṣe fi other people lẹ̀ pẹ̀lú Ọlọ́run wọn. Tó ń bá tẹ̀ sọ pé màálù làwọn fẹ́ máa bọ, àbí maybe òkúta làwọn fẹ́ bọ, maybe iyẹ̀pẹ̀ làwọn fẹ́ bọ, Maybe igi làwọn fẹ́ bọ, kò ṣe fi wọ́n lẹ̀ pẹ̀lú Ọlọ́run wọn. Tí wọ́n bá pe ejò lọ́lọ́run wọn, kò ṣe fi wọ́n lẹ̀ pẹ̀lú Ọlọ́run wọn. But ẹ̀gbọ́n sì tó ń sọ fún èèyàn míì pé fi mí lẹ̀ pẹ̀lú Ọlọ́run mi, èmi pẹ̀lú Ọlọ́run mi nìyẹn kàn. Ṣe ti rábòsí? Ṣe rí pé ó yẹ kí bàbá yẹn kú sẹ́wọ̀n? Ṣe rí pé ó yẹ kí gbogbo àwọn tó ń sọ pé àwọn máa pa iná Adẹ́bọrẹ́, ṣe rí pé ó yẹ kó máa arrest wọn, kó máa fi wọ́n sẹ́wọ̀n? Ṣe rí pé ó yẹ kí Mufti Ìwó kó ti wà lẹ́wọ̀n, kán ti arrest ẹ̀ kó ti wà lẹ́wọ̀n? Gbogbo àwọn sheikhs yẹn, ṣe rí pé ó ti yẹ kán wà lẹ́wọ̀n? Jackman, ṣe rí pé ó yẹ kó ti kú sẹ́wọ̀n? Ṣe rí pé lórí burúkú ni gbogbo wọn? A máa gbọ́.
Ẹ máa ń ṣe ìtajà fẹ́yàn.
Tó jẹ́ ìjọba kan fún àgbò ní lọ́wọ́ ẹ̀ tó bá dìde kó wá bẹ̀rẹ̀ kó wá pọ̀ fún àgbẹ̀ lọ́wọ́ mi.
A ní ẹ ṣe sùúrù, ebéèrè mò ń béèrè. Ẹ máa Ẹ máa ń ṣe ìtajà fún yàn, ọṣẹ ìtajà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Òun náà ni, òun náà ni. Mo ń ṣe ọṣẹ ìtajà, mo ń ṣe ọṣẹ ìtajà, mo ń ṣe ọṣẹ ìtajà.
Very good.
Gbogbo owó ni mi kì í ṣe.
Mi ò jiyàn àsọ̀rọ̀ gbowó, ọṣẹ ìtajà, ọṣẹ àwúrẹ́.
Ìtajà, àbáta ìjẹ kó lórí ẹ̀, mo ń ṣe ọṣẹ ìtajà.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mo fún yín láì kẹ́ sọ̀rọ̀ tí màá dẹ̀ béèrè béèrè lọ́wọ́ tí náà.
Mo ń ṣe ọṣẹ.
Ẹ dẹ̀ ti ṣàlàyé fún wa pé ń ṣọṣẹ ìtajà. Àkọ́kọ́ ń bẹ̀, ojú wo ni Islam fi wo kátẹ́yẹpẹ̀? Bàbá Bàrígà.
Lórí ìyẹn kò tó níbi yẹn, ẹ ṣe ìgbàlá náà wù mí lẹ̀. Ẹni tó bá pè ẹ bá mi pé ṣé ẹni yìí òkú tó pè mí ni mo.
Bàbá Bàrígà, èsì yẹn gbọ́dọ̀ fún wa o. Ẹni sùúrù o, ẹni sùúrù o, ẹni sùúrù o. Ojú wo ni Islam fi wo kátẹ́yẹpẹ̀?
Kò àwọn bí ìṣàpẹ́lẹ́jọ òbí náà wọ́n fà àjọpá yóò ní ojú tí Islam fi yọ mo ti bọ́ sí àwọn ànábì Ọlọ́run kan ní.
Ṣé gbọ́?
Wọ́n mọ dáadáa.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ gbọ́ o.
Òun fi jọ àwọn ànábì kan.
Ẹ ṣe sùúrù o. Bàbá Bàrígà, ẹ ṣe sùúrù.
Mo máa ń ṣe ọṣẹ, mo máa ń ṣe ọṣẹ ayé, mo máa ń ṣe ọṣẹ ìtajà.
Ìtajà.
Ẹ tó bá dìde kó máa bọ̀.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo tún fẹ́ béèrè béèrè lẹ́ẹ̀kan sí i. Ojú wo ni Islam fi wo ká máa yẹsẹ́ wò?
Tó kọ ìtajà ìtajà sọ yẹn, mo ti sọ pé mo ń ṣe. Ojú tó ní ká tó bá fi wọ́n kọ́ máa fi wọ́n.
Bàbá Bàrígà, ẹ má dàsá gidi, ẹni mi ìdẹ̀fẹ́ kó darí o. Mo máa béèrè béèrè lọ́wọ́, mo gbọ́dọ̀ béèrè béèrè lọ́wọ́ yín. Islam, ojú wo ni Islam fi wo ká máa tẹ́ yẹpẹ̀, ká máa yẹsẹ́ wò?
Àbádájì, ojú ló máa ṣàbòsí. Mo sọ pé pé mo ń ṣe, kò sọ tó kó ẹ pẹ̀lú yẹn.
Àná ojú wo ni Islam fi wò là ń béèrè lọ́wọ́ yín? Ojú wo ni Islam fi wò?
Mo ń ṣe ọṣẹ ìtajà, mo ń ṣe ọṣẹ ìtajà, má bìbí yẹn mọ́.
Ojú wo ni Islam fi wo ká máa ṣọṣẹ́ ìtajà?
Ojú ìṣọ́ ìdìbò kí ló kó ẹ pẹ̀lú yẹn?
Kí ni Kùránì sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà? Kí ni Islam sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà?
Àbádájì, máa kó lórí aago.
Kí ni Islam sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà?
Ṣé wọ́n lọ́wọ́ mi ni?
Kí ni Islam sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà? Kí ni Islam sọ lórí ká máa yẹsẹ́ wò?
Àbádájì, ó dàgbọ́ yẹ kí orí ẹ̀ ò pé orí èso ní pípẹ́ nípa bá ti bùkọ́ mi.
Gbogbo ẹ̀yìn yẹn gbọ́ o. Ṣe gbọ́ tó ọkùnrin pè mí pé ó dà pé orí mi ò pé, orí mi ti yí. Ṣẹ́yìn èèyàn náà ń gbọ́ o?
Gbogbo ẹ̀ lágbó.
Ṣe máa rí pé mo try.
You no be small thing, you try well well.
Tí n bá
You try well well. Ṣé ti gbọ́ àwọn wèrè? Ṣé ti gbọ́ bàbá Bàrígà? Ṣé ti gbọ́ bàbá Bàrígà? We are still on this case o. We are still on this case. We will come and talk more again tomorrow. Ṣé ti gbọ́? Àwọn alábòsí, àwọn onímùnáfìkì. Ṣé ti gbọ́ wọn? The Alo King. What are you talking about? That his head is not correct. His head is correct more than them. It is them that put him into that situation. It is them that even taught him how to show video and audio house. It is them that told him that people that are doing juju will go to hellfire.
So why do you expect him not to accuse them? Why do you expect ẹ̀kọ́ máa accuse wọn? Nǹkan tó ti fi sórí ẹ̀ nìyẹn láti ilé kéwú, wípé ẹlẹ́bọ is evil, and now they are doing the ẹbọ. Do you understand? Now they are doing the ẹbọ. So he will be surprised. He will be surprised. So he has to attack them. We will help them loud it. Do you understand? So nǹkan tá a fi wá hàn yín nìyẹn o. Ẹ dẹ̀ ti gbọ́ story yẹn, kò gùn jù, kò dẹ̀ short jù. Do you understand? But a ti wá mọ̀ ń sìn pé klepto àti ex-con òun ni Àlùfùlání, according to what they brought to Saheed Shittu's platform. You understand? Pé ó lè ní Àlùfùlání o, ó jalè l'Amẹ́ríkà, ó jí $10,000 àti aago kan, wípé kójú ẹ̀ má tí ì rí nǹkan ni, kójú ẹ̀ má tí ì rí nǹkan ni. Tó bá dẹ̀ fẹ́ràn ara ẹ̀, we think you should go back. Tó bá jẹ́ pé ó ti jí obì kan lóko lóko ni, àbó ti lọ gé gbé iṣu oníṣu ni, you should go there. You should go there and apologize so that wọ́n á lè yọ nǹkan yẹn tó wọ́n máa fi ń ṣèyàn, wọ́n máa fi ń ṣèyàn. Báwo ni ìdìsẹ́ o lọ sí Amẹ́ríkà, ibi tán ti ń pọ́n ẹ lé, wàá dẹ̀ fi olè lọ bá ara ẹ jẹ́? No, it's not normal. It's not normal. Kò lọ. And èyí bàbá Bàrígà yẹn, ó yẹ kí yẹn náà wá túbá, because kò lè máa purọ́ fáwa bíi pé ànábì òun nìkan lòún gbójúlé, kó dẹ̀ máa ta ọṣẹ, kó dẹ̀ máa tẹ yẹ̀pẹ̀. Gbogbo wa la mọ̀ pé ìmọ̀ ìtẹ̀yẹ̀pẹ̀, ìmọ̀ Ifá ni, Ifá ni Ọ̀rúnmìlà ni Ọlọ́run fi rán, ìmọ̀ Ifá ni. Kò yé yín? So ìwọ ń tẹ yẹ̀pẹ̀ nínú ilé ẹ, wàá dẹ̀ máa purọ́ pé kí Ọlọ́run, ó ń ṣépè fún rẹ ni tó bá ti ń sọ pé kọ́lọ́run ta iná adẹ́bọ. You are cursing yourself. You are cursing yourself ni. Ó ń ṣẹbọ, ó dẹ̀ ní kí Ọlọ́run bá tẹ́lẹ́bọ jẹ́. Definitely ó ń sọ pé kọ́lọ́run bá gbèsè ayé ẹ jẹ́ ni. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Yes, so Mr. Adebanjo, that is why we are doing this show. We want him to come out and because we don't believe. We don't believe anyway. We don't believe. So if he tó bá fẹ́ ṣe dá, kó jáde, kó wá defend rẹ̀, torí wọ́n ní olè ni, wọ́n ló lè ní. So àwọn ò tí ì fẹ́ believe, but tí kò bá jáde láti wá defend rẹ̀, then we will believe. We will begin to believe that he's a thief. And when we start to believe, we begin to insult him the more. We begin to insult him the more. So he must defend himself. He must defend himself. So ẹ ṣé, ẹ̀yin èèyàn, a tún máa rí yín lọ́la. So okay, have a good night and enjoy and have your sleep. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń jí níbi tẹ́ wà bóyá l'Amẹ́ríkà, a good morning. So from me here, I say good night. Thank you for coming. Bye all.